Mo kí wa ní gbogbo ibi tí a ti ń wò mí, ní gbogbo ibi tí a ti ń gbóhùn mi, mo kí wa, mo kí wa, mo kí wa lọ́mọdé, mo kí wa lágbà. Mo ṣe àbọrúbọyè fún gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá. Olódùmarè tó fún wa ní oore ọ̀fẹ́ láti la oṣù tó kọjá kọjá bọ́ sínú oṣù tuntun yìí, kò ní jẹ́ kí ààbò ẹ̀ báyìí, kò ní jẹ́ kó ká kúrò lórí wa o. Ire oṣù tuntun á tó gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lọ́wọ́. Ẹ rí ná, ẹ rí lò, ẹ rí gbàrà, ẹ rí gbàtà, ẹ rọ́mọ olókun tẹ̀ nífá. Ajé á fi lé gbogbo wa ṣe bùgbé. Ọkàn wa balẹ̀. À pàṣẹ owó wa jẹ́ wa. À pàṣẹ ọlá ọlá jẹ́ wa. À pàṣẹ ire gbogbo á tó wa lọ́wọ́, á tó wa lẹ́nu, á tó wa ní gbogbo ara. Láṣẹ Olódùmarè, a rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ lórí Bọ̀dá Bàjíò. Bọ̀dá Bàjíò tó jẹ́ ọmọ ọba kan Ta lọ́lọ́run. Bàbá Tani Olohun, ó kọ́kọ́ fẹ́ ìyá Bàjíò yìí kó tó di pé ó fẹ́ ìyá Ta lọ́lọ́run. A dúpẹ́ fún Ọlọ́run tó fi wá sínú ìṣẹ̀ṣe láti mọ̀ àti láti gba àlàáfíà láàyè láwùjọ. Olódùmarè tí ò fi wá sínú ẹ̀sìn tó jẹ́ pé kìkìdá fìtínà, kìkìdá ìjà, kìkìdá wàhálà, tí ò fún wa ní òjíṣẹ́ tó jẹ́ pé kìkìdá wàhálà, kìkìdá fìtínà. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ jẹ́ ọmọ oníṣẹ̀ṣe, tí ẹ jẹ́ oníṣẹ̀ṣe 100% wípé ẹ kú oríire o. Bí èèyàn bá fẹ́ ṣìyàn láyé, kó ṣi ẹ̀sìn ṣe. Bí ènìyàn bá fẹ́ ṣì ẹsẹ̀ gbé láyé, kó ṣi ẹ̀sìn yàn. Tí èèyàn bá ti ń ṣi ẹ̀sìn yàn, ayé èèyàn á wá dàbí ti Bọ̀dá Bàjíò. Ọ̀rọ̀ ayé èèyàn á wá dàbí ti Bọ̀dá Bàjíò tí ò lè dá ọ̀tún mọ̀ yàtọ̀ sí òsì, tí ò lè dá pupa mọ̀ yàtọ̀ sí dúdú. Ah! Ó mà ṣe o. Tani Olohun? Kò sí ẹni tó mọ̀ ọ́ rí nínú gbogbo àwa oníṣẹ̀ṣe. Ṣùgbọ́n a gbọ́ ìró wípé nǹkan ṣẹlẹ̀ sí ẹni náà, a dẹ̀ ṣe àdúrótì fún. By money, by voice, by prayer, by everything ta ní ní ìkápá, à ń ṣe fún. A dẹ̀ mọ̀ wípé à ń so èso rere sínú ayé ẹ̀ ni. Nítorí bí èèyàn bá wà láyé, tó bá ń la nǹkan kan kọjá, tí ò bá rẹ́ni tí ẹ máa sọ fún wípé, "Ah, á dà, fọkànbalẹ̀, láìpẹ́ láì jìnnà, ohun tó wà yìí á tó lọ." Ìyẹn gan lásán ó pààyàn. Ibi tí ẹ bá ti rí tí ogun bá dé bá èèyàn tó jẹ́ pé gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ ló ń sọ̀rọ̀ bí Bọ̀dá Bàjíò ṣe sọ̀rọ̀, tó ń sọ wípé, "Ah, ọmọ yẹn ṣẹ̀ ni, ọmọ yẹn, ah, tó bá jẹ́ pé Sharia ni wọ́n fẹ́ tẹ̀lé nínú Quran, bí Quran ṣe sọ ní ibi tá à ń sọ ìkọlà máa máa sọ." Tí gbogbo ayé bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, kí ni state condition ẹni yẹn máa, báwo ló ṣe fẹ́ rí? Because Bọ̀dá Bàjíò ní òun ò gbèrò ikú fún àbúrò òun. Ṣùgbọ́n nígbà tí pressure pọ̀ lọ́rùn àbúrò ẹ, o sì tún yìí ń tẹnumọ́ pé àbúrò ẹ ṣe nǹkan tí ò dá ni. Tó bá yẹ pé wọ́n fẹ́ tẹ̀lé Sharia ni, nǹkan tá à ń sọ ìkọ́ ló máa máa sọ, ṣùgbọ́n ó dúpẹ́ wípé wọ́n sì ṣe díẹ̀. Kí èèyàn wo nǹkan tí ọmọ yẹn là kọjá kó ní wọ́n ṣe díẹ̀. Bọ̀dá Bàjíò, gbogbo nǹkan tí èèyàn bá fi èní ṣe, ìtàn ló máa dà lọ́la.
Ṣùgbọ́n nǹkan tí mo wá understand nínú ọ̀rọ̀ yín jù ni pé mo rí pé negative side òun ni brain yín ń ṣiṣẹ́ sí. Brain yín, Bọ̀dá Bàjíò, brain yín ò ṣiṣẹ́ síbi tó yẹ kó ṣiṣẹ́ sí nítorí hatred tẹ ní fún ìyá Tani Olohun àti Tani Olohun tẹ́lẹ̀. Ṣé mọ̀ yí pé ọ̀rọ̀ ẹnu yín òun ni mo máa ń interpret. Ọ̀rọ̀ ẹnu yín, àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ sí ayé, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú family yín o. Bàjíò, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú family yín. I don't have issue with your family. But coming out for me, òun ni ìdí tí mo fi fẹ́ respond, because mo ti rí ọ̀rọ̀ yín gẹ́gẹ́ bí ẹni tí ayé ẹ̀ ti ta, tí ò wo ibi tó fẹ́ gbé gbà, tó wà frustrated. Mo rí pé ẹ nídìí pé kéèyàn respond sí ọ̀rọ̀ yín. Ẹni tó bá mature dáadáa, tó bá ti rí ọ̀rọ̀ yín, kó kàn ra máa lọ, kó ka ọ̀rọ̀ yín sí tábà tí wọ́n fi tí ó tó yẹ pé eruku ẹ̀ wúlò mọ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yín, bẹ́ẹ̀ ni èèyàn ṣe gbọ́dọ̀ rí sí. Bàjíò yìí tó jẹ́ ọmọ ọba kan Tani Olohun, ó ní òun gbọ́, ó ní òun ní secret tóun fẹ́ reveal fún ayé. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti reveal secret náà lénìí. Ó ní èmi fẹ́ send voice note sí ìkan nínú àwọn àbúrò òun. Ó ní ṣùgbọ́n ìgbà tọ́lọ́run máa mú òrìṣà mi, òrìṣà mi ò lè sọ fún mi pé ọ̀dọ̀ òun ni mo fẹ́ send voice note sí. Bàjíò, lórí nínú gbogbo èèyàn tó wà lóde àjàláyé, ǹjẹ́ o mọ̀ mí rí? Téèyàn bá fẹ́ send voice note sí yàn, ṣe béèyàn àmẹ́ni yẹn rí? Èèyàn á save nọ́mbà ẹ̀ sí orí fóònù ẹ̀. Báwo ni o ṣe ṣe tí nọ́mbà ẹ̀ ṣe dé orí fóònù tèmi? So Bàjíò, mo wá fẹ́ kẹ́ ẹ bá mi tẹ́tí gbọ́ ọ̀rọ̀ tí Bàjíò ń sọ pé àṣírí tú, torí Sàkásàká Òṣì TV ó gbé wípé olórí ẹbí ti tú àṣírí ńlá. Mo wá fẹ́ kẹ́ ẹ gbọ́ àṣírí yẹn o, nítorí kò sí nǹkan tó wà nínú voice note náà tí mi kì í sọ lórí afẹ́fẹ́. Nígbà tó tó àsìkò tí Àlùfùfù ń pe, tó ń sọ nínú fídíò ẹ̀ pé òun sọ fún ìyá Tani Olohun pé kó wá rí òun, kó wá rí òun, pé kò wá rí òun, tó bá dẹ̀ ti di àárọ̀ ọ̀la tí wọ́n bá ti wá rí òun, ipò òun ò ní dá sọ̀rọ̀ yẹn mọ́. Fídíò ẹ̀ wà lọ́wọ́ mi tí mo download. Àlùfùfù náà dẹ̀ lè sọ pé kò rí bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ kẹ́ lè mọ̀ pé bọ̀dá yìí kò ní brain kankan, is a brainless human being. Mo ti sọ fún un torí ó máa ń òun gangan ló ń cause problem, because ó ń wá sí abẹ́ péjì mi kó tó di pé ó jáde rárá ló ti ń wá sábẹ́ péjì mi tó ti wá ń sọ síbẹ̀ pé ẹni tó bá mọ Tani Olohun rí kó sọ fún wípé ìgbéraga ní síwájú ìparun. Ó rí àbúrò ẹ̀ gẹ́gẹ́ bí onígbéraga tó dẹ̀ ń gbèrò ìparun fún tẹ́lẹ̀, but situation yìí ti wá jẹ́ kó wá ní power wípé ẹ̀hẹ́n, Ọlọ́run ti mú. Tí mo dẹ̀ sọ fún wípé Bàjíò, ìdọ̀tí ẹ̀ má fọ́ níta, yé wá sábẹ́, torí Adégbọlá ló ń jẹ́ nínú surname ẹ̀, yé wá sí abẹ́ péjì mi kó wá máa sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn mi ní comment section. You don't need it. Lẹ́yìn yẹn ló ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn fídíò tẹ̀lé tí ó ń ṣe fídíò yẹn ni mo ṣe ń bombard ẹ̀ pé why tí máa yìí rí báyìí. Táàbúrò ẹ bá ṣe ẹ̀, tó bá yá ẹ máa parí ẹ̀ ní ọmọ bàbá nìyí. Kò sí nǹkan tó lè ṣe sí. Ìyá ẹ̀ ti fẹ́ bàbá ẹ̀ ná. Ẹ gbọ́ o, mo fẹ́ play ẹ̀ fún yín sí secret yẹn tó lágbára yẹn. Mo fẹ́ play ẹ̀ fún yín kẹ́ gbọ́, kẹ́ ẹ lè mọ irú èèyàn tó jẹ́ wípé ọpọlọ ẹ̀ fúyẹ́.
Òrìṣà tí òun ń sìn kò bò ní àṣírí. Bí ọpẹ́ díẹ̀ sẹ́yìn, bóyá bí ọ̀sẹ̀ 3 àbí oṣù kan sẹ́yìn, arábìnrin yìí fẹ́ send voice mail sí kan nínú àwọn tí wọ́n kọ̀ data Tí wọ́n ń tọ̀ sínú ilé. Ẹ gbọ́ voice message yẹn lórí àwọn pé àṣírí òun ò bò rárá.
Ohun ẹ̀ lẹ́ ń gbọ́ yẹn o, Bọ̀dá Bàjíò, ẹ̀gbọ́n Tani Ọlọ́run.
Ẹ lọ wo fídíò tí Àlùfùlání ṣe lálẹ́ àná lórí ọ̀rọ̀ mummy yín. Kẹ wá fún mi ní comment mi lórí pé kí ni ìtumọ̀ yẹn. Àlùfùlání jẹ́ kó yé ayé pé àwọn làwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ sà mummy yín kán tó bọ́ síta. Irú èèyàn tí mummy yín jẹ́.
Nínú fídíò yẹn, tó bá jẹ́ pé ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ ń bá ètò yẹn lọ bí ó ṣe lọ, ẹ̀ rí i pé tó bá jẹ́ pé mo ráyè ẹ̀ lálẹ́ yìí ni, màá gbé fídíò yẹn, màá jẹ́ kẹ́ ẹ rí fídíò yẹn. Àlùfọ́lání ó ṣe fídíò yẹn wípé ìyá Ta lọ́lọ́run, wọ́n pè wọ́n initially pé kí wọ́n wá, kí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí, kí wọ́n tètè make sure pé ọ̀rọ̀ yìí die down. Ipe ṣe nìyá ń sọ pé rárá o, rárá o, àwọn oníṣẹ̀ṣe ti gba lọ́ọ̀yà fọmọ wọn o, àwọn oníṣẹ̀ṣe ti gba lọ́ọ̀yà fọmọ wọn o, ìgbádà kan o, ipe so kó fi ọmọ òun lẹ̀ o, ìgbádà kan. Wọ́n wá ń jẹ́ kó yí ayé wípé ṣé nísìnyí kò sí nǹkan tó lè assure àwọn wípé situation yìí tí ìyá yìí ń bẹ̀bẹ̀ lé lórí, wípé ẹ̀bẹ̀ yẹn ó nítumọ̀. Ó yé yín. Ẹni tó bá dẹ̀ ní làákàyè, tó bá rí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn nígbà tí ìyá ti rábàbà, tó ti bẹ̀bẹ̀, tó ti ṣe gbogbo ẹ̀, tí àgbàlagbà kan ẹ̀ṣẹ̀ wá ń comment bẹ́ẹ̀ yẹn wípé ìyá tó jẹ́ pé wọ́n ti pè nígbà yẹn tọ́rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, àbí wọ́n pè é, àbí wọ́n pè yín, ṣé kí lẹ sọ? Ṣèbí ṣe lẹ sọ pé àwọn oníṣẹ̀ṣe wọ́n ti gba lọ́ọ̀yà fọmọ yín o, wọ́n ti gba lọ́ọ̀yà fọmọ yín o, wọ́n ti gba lọ́ọ̀yà fọmọ yín. Ọ̀rọ̀ yẹn náà mú yẹ̀yẹ́ wá ní àti àlùfùfù síyà tí ò dẹ̀ lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ wípé kí àlùfùfù behave bẹ́ẹ̀ yẹn láàárín family méjì tí ò mọ nǹkan tó transpire ní àárín àwọn méjèèjì, tó o dẹ̀ mọ̀ pé ọmọ ìyálé ni, ọmọ ìyàwó ni. Ẹni tó bá ti fẹ́yàwó méjì, ó yẹ kó ní wisdom tó máa fi understand àwọn game tó máa máa lọ láàárín ìyálé àtìyàwó. Àfi tẹ́ bá fẹ́ tanra yín jẹ lókù, àfi tẹ́ bá fẹ́ pe ajá lọ́bọ fún èèyàn lókù. Kò sẹ́ni tí ò mọ̀ wípé oríṣiríṣi game ló máa máa lọ láàárín, especially èèyàn bíi Bọ̀dá Bàjíò. Bọ̀dá Bàjíò, nínú ẹ máa play voice ẹ̀ fún yín tẹ́ máa gbọ́ nínú voice ẹ̀, ẹ rí pé he is bitter towards ìyá Tani Ọlọ́run. Is fucking bitter. Inú ẹ̀ ò dùn sí ìyá Tani Ọlọ́run rárá rárá. A dẹ̀ ń sọ yí pé kì í ṣe àròsọ, ọ̀rọ̀ ẹnu yín lẹ́yìn tẹ̀ ń sọ sáyé ni ò dáa, Bọ̀dá Bàjíò. Ọ̀rọ̀ ẹnu yín tẹ̀ ń sọ sí ayé ni ò dáa. Là ń sọ fún yín pé àwọn ọ̀rọ̀ yóò yẹ níta gbangba. Àwọn ọ̀rọ̀ yóò yẹ níta gbangba. Tó bá jẹ́ pé ẹ jẹ́ àkọ́bí tó ní sense, tó mọ ẹ̀yìn ilé túnṣe, tó mọ ẹ̀yìn bàbá túnṣe, ẹ mọ̀ yìí pé àwọn ìrìn àjò kan wà tó má tiẹ̀ ń gbélé yín lọ́wọ́ pé kẹ́ ẹ ṣe, ẹ máa ní sense tẹ́ fi máa handle situation yẹn, nítorí gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ìtàn ni lọ́la. So Alfufu lè deny ẹ̀, fídíò ẹ̀ wà lọ́wọ́ mi, mo ti download ẹ̀, wípé àwọn ò sọ wípé wọ́n ti kọ́kọ́ bá ìyá Tani Ọlọ́run sọ̀rọ̀ tẹ́lẹ̀, tó ń sọ, tó ń ṣakọ, tó ń sọ wípé àwọn oníṣẹ̀ṣe ti gba lọ́ọ̀yà fọmọ òun. So mo fẹ́ kẹ́ máa gbọ́ ọ̀rọ̀ yẹn lọ.
Díẹ̀ sẹ́yìn, bóyá bí ọ̀sẹ̀ 3 àbí oṣù kan sẹ́yìn, arábìnrin yìí fẹ́ send voice mail sí kan nínú àwọn tí wọ́n kọ̀ data tí wọ́n ń tọ̀ sínú ilé.
Àwọn àbúrò ẹ̀ nìyẹn o, lọ́kọ̀ díta tó ń tọ̀ sínú ilé o.
Yín ṣe lálẹ́ àná lórí ọ̀rọ̀ mummy yín, tẹ wá fún mi ní comment lé lórí pé kí ni ìtumọ̀ yẹn. Àlùfùlání jẹ́ kó yé ayé pé àwọn làwọn ṣẹ̀ṣẹ̀ tester mummy yín kán tó bọ́ síta. Irú èèyàn tí mummy yín jẹ́. Orí yín ń sìn àwọn people yẹn, kì í ṣe defamation of character ló ń jà, ìjà ẹ̀sìn ló ń jà.
Bọ̀dá Bàjí o, kí ni first information nínú ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn? Àṣírí ọ̀rọ̀ tó ní èmi leak sí ọwọ́ àbúrò òun nìyẹn o, tó dọ́dọ̀ òun o. Tí àlùfùfù ò dẹ̀ lè sọ yí pé kò rí bẹ́ẹ̀. So ẹ ní sense o, orí yín ti dọ́ta.
Wọ́n kọ̀ dọ̀gbọ́n ìgbà tó ti rí pé ọlọ́mọdé ká fi sùn sọ, òun ni wọ́n fẹ́ lò láti castigate, láti kúrò pẹ̀lú Tani Olohun ni. Ṣùgbọ́n tí Tani Olohun bá dé.
Yes, ìgbà tí Tani Olohun ti sun Quran, òun ló ti ṣe ẹ̀yin mùsùlùmí. So defamation of character, mo ní Ọlọ́run má jẹ́ kí a ti ṣì sọ. So ṣíṣì sọ tó ṣì sọ, òun ló bring out defamation of character tí àwọn mùsùlùmí wá ń lò against ẹ̀, but ìjà ẹ̀sìn ló ń jà. Àlùfùfù gangan ló confirm ẹ̀. Àlùfùfù ló confirm ẹ̀ ní ìgbà tí ó ń ṣàlàyé wípé òun dúpẹ́ fọlọ́run, ẹ̀sùn olè tí wọ́n fi kàn òun ní Amẹ́ríkà, nígbà tí ogun ẹ̀sìn wà yìí, òun ni Ọlọ́run bá òun lọ́lọ́run bá òun tú àṣírí ẹ̀. Àlùfùfù ló kọ́kọ́ sọ náà, òun ló sọ pé ogun ẹ̀sìn ló wà. So ṣé rí, tẹ bá ń sọ̀rọ̀, ẹ máa rántí wípé àwọn èèyàn tẹ́ ń bá sọ̀rọ̀, ẹ ń train wa, àwa gan ti ń gba training jù yín lọ. So tí n bá ní pé kì í ṣe defamation of character, ipe ìjà ẹ̀sìn ni, everybody knows that. But ta ló kọ́kọ́ sọ? Àlùfùfù ló sọ níbi tó ti ń dúpẹ́ wípé aago Rolex tán lòun jí àti dollars tán lòun jí l'Amẹ́ríkà, ipe òun dúpẹ́ pé nínú ìjà ogun ẹ̀sìn yìí, òun ni Ọlọ́run bá òun tú àṣírí bí ọ̀rọ̀ náà ṣe jẹ́. Ó ti yẹ ẹ, bọ̀dá Bàjí o. So àlùfùfù náà mọ̀ wípé ogun ẹ̀sìn lógun tẹ̀ ń jà. Àlùfùfù confirmed it. Mo ṣe short screen ẹ̀, mo lè send ẹ̀ sí ẹ kó lè rí. Ṣe hi sí mi lórí WhatsApp, màá send ẹ̀ sí ẹ. Tí wò bá gbọ́, lọ wo ti ibi tí àlùfùfù ti ṣe program dáadáa, kó wò ó ní ìgbà tí wọ́n náà sọ pé ó jí aago Rolex yẹn, kó wo fídíò tó next sí, wàá rí. So he confirmed it pé ogun ẹ̀sìn ń lọ lọ́wọ́. So nǹkan tẹ̀mí dẹ̀ ń ṣàlàyé nìyẹn pé it is not defamation of character. Quran tó ti já tẹ́lẹ̀ yẹn, tó ti jó tẹ́lẹ̀ yẹn gangan ní issue wọn. Ṣùgbọ́n nítorí pé oníkálukú máa máa learn every day ni, onígbà tó dẹ̀ ti mú sí custody wọn, agbára ti dé ìyẹn bẹ́ẹ̀.
Tí ò bá yẹ ayé lè gbèjà bọ̀, tó bá ti lè fall, tó ti lọ sọ̀rọ̀ tí èèyàn tó sọ nípa àwọn èèyàn tó ń dúró tì, kò ní sọ̀rọ̀ fún mọ́ ọ.
Yes, tí ó bá ti lè fọ́, tí Tani Olohun bá ti lè fọ́, tó jẹ́ pé gbogbo àwa oníṣẹ̀ṣe tá a dúró tì í pẹ̀lú owó, pẹ̀lú àdúrà, pẹ̀lú gbogbo ẹ̀, tó wá lọ wo ariwo ọjà ipe wọ́n máa kọ́lé fún ìyá oníkùránì, ìyá agbá, ìyá àwo, tó lọ wo ariwo ọjà, tó bá ọjà lọ, tí ẹ bá nìyẹn. Nítorí àwa kọ́ la ránṣẹ́, a sọ fún pé ìyá ọmọkùnrin yìí ó yá, lọ gbé Kùránì síta kojo. Àwa kọ́ la ránṣẹ́. A rí gẹ́gẹ́ bí ẹni tí a gbọ́dọ̀ dúró tì kó má bàa kú ni. A rí gẹ́gẹ́ bí ẹni tí ò gbọ́dọ̀ dẹ̀ wà láì nẹ́nìkan ni. A rí gẹ́gẹ́ bí ẹni tí a gbọ́dọ̀ daṣọ ró ni la ṣe dúró tì í. Kì í ṣe pé bóyá ó sọ fún wa pé ẹ̀yin oníṣẹ̀ṣe o, òun ń lọ jó Kùránì lọ́la o, Wá dúró tí òun àmọ́rì kò tí kò ń ṣe oníṣẹ̀ṣe ńgbà tó jó Kùránì. Ṣèbí mùsùlùmí bíi tiyín ló fi jó Kùránì. Pressure yín náà ló sọ́dọ̀ oníṣẹ̀ṣe. So kí wá ni kí ni tiwa tí ò bá ń ṣe pé ìfẹ́ ni tiwa? Ìfẹ́ tá a ní pé ẹni yẹn wọ́n mà dẹ̀ ti sọ pé ó ti ń sọ pé òun oníṣẹ̀ṣe. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Àwa náà gbọ́dọ̀ máa wá ẹnì kún ra wa ni, a gbọ́dọ̀ máa tara wa nù. So is there anything wrong in that, bọ̀dá Bàjí o? Òpònú ni yín sà, ẹ ní sense. Ṣé ẹ̀sìn yẹn náà ló wá kó sínú brain yín tí ò tiẹ̀ wá tó wá kó gbogbo làákàyè yín lọ bámbám, tẹ́ẹ̀tẹ̀ wá ní sense kankan? Àṣírí tẹ ní mo tú síta tó wà lọ́wọ́ yín ni mo analyse yìí o. Ṣé orí yín ti wá dọ́ta débi pé kò sí làákàyè fún yín mọ́? Ó mà ṣe láyé yín o, ó ṣe láyé yín o. Ìyẹn olórí ẹbí o, àkọ́bí ọmọ, àkọ́bí ọmọ torí ẹ̀ ti dọ́ta, tí ò ní sense, tí ò ní ògo àkọ́bí lọ́wọ́.
Kò ní sí ọ̀rọ̀ fún mọ́ o, torí
Kò ní sí ọ̀rọ̀ fún un. Tí n bá ní pé tí Tani Olohun bá tẹ̀lé ọ̀rọ̀ ọmọ mùsùlùmí tó wò pé ẹ kinní kan pé kò ní sí ọ̀rọ̀ fún, yes, ó ṣàní bí wọ́n ṣe ṣe. Ìyá tọ́nà ń ṣe ọlọ́ṣun gba ìgbà kan, àmàrójú ilé Ọ̀ṣun ẹ̀, àmàrí ilé Ọ̀ṣun ẹ̀. Gbogbo question tó yẹ káwọn oníṣẹ̀ṣe máa béèrè lọ́wọ́ àwọn àlùfòfò and others nìyẹn. Ipe ẹ sọ pé obìnrin yìí oníṣẹ̀ṣe ni, ẹ̀dán lọ́ṣun ni, ẹ̀ ń pariwo ọlọ́ṣun, níbo ni kòkó Ọ̀ṣun ẹ̀ wà? Àmàrọ́ lọ́ṣun, àmàrí kòkó Ọ̀ṣun, àmàrí kòkó Ọ̀ṣun. Ẹ wo, ẹ má jẹ́ ká deviate. So tí wọ́n bá lọ bá Tani Olohun ní ibi tó wà, tí wọ́n ń sọ fún, tí wọ́n ń parọ́ fún, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ fún, tóun náà bọ́ síta nítorí ẹni tó wà ní àhámọ́ kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro. Àwọn èèyàn ẹ̀ rí abẹ́ comment section, ẹ̀yin Muslim ni, àwọn èèyàn inú wọn ò dùn sí ìwà tẹ́ ẹ̀ ń wù. Inú àwọn èèyàn ò dùn sí ìwà tẹ́ ẹ̀ ń wù rárá rárá. Tẹ́ ẹ bá ń ṣe program, à ń gbọ́ comment section yín. Àwọn tó wá ń comment sábẹ́ page yín kẹ̀dẹ̀, wọ́n ń comment sábẹ́ page àwa náà. So à ń rí nǹkan tó ń lọ ní comment section. Ẹ̀yin mùsùlùmí, ayé ò fẹ́ yín mọ́, àwọn èèyàn ò fẹ́ yín mọ́. So tí n bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ̀ bọ̀dá Bàjí o, aláìlọ́pọlọ lọ́pọlọ dọ̀bálẹ̀.
Wọn ò ní dúró o. Ẹni tó bá ti ń jẹ nídìí ìbàjẹ́ kan.
Now, ẹni tí àwọn mùsùlùmí bá ti tán bá ti báwí ní hard way lọ́sẹ̀ máa ń fà mọ́ra. So àwa táwa dúró tì í Tani Olohun rí, tá a mọ̀ rí, àmọ̀ yẹ́ rí, àmọ́ bàbá ẹ̀ rí, àmọ́ anybody rí. A kò wo pé ó ti sọ pé à oníṣẹ̀ṣe lòun o, àwa náà dẹ̀ ń ṣàdúró tì fún níwọ̀n bá tágbára wa ká. Kẹ wá lọ kó sí lórí nínú ibi tó wà tó rẹ́yìn ní násẹ̀sì sọ́dọ̀ ẹ̀, kó wá bọ́ síta, kó wá sì sọ. Tó bá sì sọ, àwa kọ́ la ránṣẹ́. Adé sọ pé dandan tí ò bá bá wa ṣẹ̀ṣẹ̀ ṣe wa, à ń wá ẹni kúnra pé àti pè. So àjúwèrè lẹ̀ náà ni, nítorí nínú ẹ̀sìn yín náà ni gbogbo ìwàkiwà wà. Lára ẹ̀sìn yín ló ti kọ́ gbogbo nǹkan tó ń ṣe tó ń dùn yín yìí. Ṣùgbọ́n ẹ̀yin máa fẹ́ train èèyàn in a hard way nígbà tẹ́yin fún ara yín tẹ́ ẹ lọ tìyàn mọ́lé, tó jẹ́ ẹ̀yin lẹ lọ tì í mọ́lé, tí kì í ṣàwọ̀ oníṣẹ̀ṣe la lọ tì í mọ́lé, bọ̀dá Bàjí ò, tó wá jẹ́ pé àwa tí a mọ̀ rí, tí a kì í ṣe lẹ́sìn ẹ̀ la lọ make sure pé a gba lọ́ọ̀yà, à ń ṣe ìtagbára wáká. Bẹ́ẹ̀ náà ló ń sọ wá lóko nílọrin, ló ń sọ àwọn oníṣẹ̀ṣe lóko nílọrin nìyẹn, tí wọ́n ń victimize wọn nílọrin. Adúró tì í, a sọ pé àmọ́ rí àwọn tí wọ́n wá gbé ẹnu síta, bọ̀dá Bàjí ò, aláìlọ́pọlọ òpònú, tí wọ́n wá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ṣe báwọn lọ́ọ́ ti àbúrò ẹ̀ mọ́lé, ṣe báwọn lọ́ọ́ jí gbé ní Ìbàdàn tó gbé lọ sí Ìlọrin, tí àwa tá àwa mọ̀ rí, tá à ń dúró tì, tá à jẹ́ kójú tì. Wọ́n ló ń ṣe gantan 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 nínú ṣebí torí pé ó ń gbóhùn pé àwọn oníṣẹ̀ṣe ṣì ń dúró tòun ni. So Ìkóríta má lẹ́ni mọ́, òun ni ìwọ fẹ́ káàbúrò ẹ wà. Ìkóríta bàbá mi Àkàndé Ganiu, ẹ ṣé bàbá mi, ẹ ṣé o. Bàbá mi Adémọ́lá Túndé, ẹ ṣeun sà. So ìkóríta kó má rí ẹni mọ́, kó má rí aṣọ lára ẹ̀, òun ló ń fẹ́. Ìyẹn ló fi jẹ́ pé àwa ni problem ẹ, bọ̀dá Bàjí o. Àwa ni problem ẹ, ò fẹ́ kọ́mọ yẹn rí ẹni dúró tì rárá. Torí kò yẹ kó rí wa gẹ́gẹ́ bí ọ̀tá. Ẹ̀sìn tàwa làwa ń ṣe, ohun táwa gbàgbọ́ nínú ẹ̀ làwa ń ṣe. A dẹ̀ lè rí èèyàn tó ń sọ pé ẹ̀sìn wa lòun ṣe káwa tánù. So kí la fi ṣẹ̀ ẹ́? Àmọ́lé àmọ́ná àbúrò ẹ̀ kó tó di pé ó jó Quran. Ìyẹn gangan dẹ̀ ni ìdí tẹ fi fẹ́ gbógun tì í.
Kò sí nǹkan tó ń tó gbogbo ọ̀nà ìgbàgbọ́ ẹ̀ lọ́wọ́ máa wá o. Ìjẹ́ ló dé advice nínú fídíò tó ṣe wípé tí mọ́mì yín bá ti ń bọ̀ ní Ìlọrin, pé kọ́ má dà wá, pé kọ́ wá pẹ̀lú ẹbí, wípé ṣèbí Tani Olohun lẹ́gbọ̀n. Tó ẹ̀gbọ́n yìí yẹn àti Àlùfùlání, wọ́n ti jọ lọ pa Àlùfùlání. Ẹ̀gbọ́n yìí yẹn ti lọ rí Àlùfùlání láti lè bá ti ọ̀tá Tani Olohun jẹ́.
Bẹ́ẹ̀ ni, nínú fídíò tí Àlùfùfù ṣe, ó sọ yí pé tí ìyá Tani Olohun bá ti ń bọ̀ nílọrin, kó mú ẹbí ẹ̀ dání. Ó ní ṣèbí Tani Olohun ní ẹ̀gbọ́n, because wọ́n mọ̀ pé òun ti ní ẹni tó wọ́n lè máa gba information, máa fi máa da inú ilé wọn rú. Ìyẹn Àlùfùfù. Òun ló ṣe sọ yí pé kí wọ́n mú ẹ̀gbọ́n Tani Olohun kó mú dání, ọmọ ọba kan kó mú dání. Ẹ̀yin náà ẹ wò wá tí Àlùfùfù ń wù láàrin wọn. Ṣebí o ò mọ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ilé wọn, o ò mọ bí tí wọ́n parí ẹ̀ sí, o ò mọ ìwà ẹ̀gbọ́n, o ò mọ ìwà àbúrò. Ṣùgbọ́n ó yẹ kó bu ọ̀wọ̀ fún ìyá Tani Olohun nítorí pé kò sí bàbá fún wọn mọ́. Ìyáálé gan ti kú. Ìyá yìí ló sì dúró gẹ́gẹ́ bí ìyá àti bàbá. Tó bá jẹ́ pé Àlùfùfù jẹ́ èèyàn Ọlọ́run tó ní ìbẹ̀rù Olódùmarè ní àyà, ó yẹ kí ó wá àlàáfíà láàrin wọn ni, kó observe pé ìyá yìí náà ti dàgbà, ẹjá gbọ́rọ̀, ẹjá gbọ́hùn ẹ̀ náà. Ṣùgbọ́n ó fẹ́ máa fi olórí ẹbí jákujàku tí ò lọ́pọlọ, fẹ́ máa fi máa rubbish ìyá yẹn. Òun ló ṣe ń sọ pé kó má wà, that is to say, ìyá yẹn ò ní weight tó olórí ẹbí yẹn nìyẹn. Ìyẹn là ń sọ fún yín pé Yorùbá ò bí Yorùbá. Àwa Yorùbá ní bá ṣe ń ṣe nǹkan nílẹ̀ Yorùbá. A ní bá ṣe ń ṣe nǹkan. Ìyàwó bàbá èèyàn, ìyá èèyàn ní nílẹ̀ Yorùbá. Nígbà yẹn mo ṣe show yẹn, mo dẹ̀ pariwo wípé Àlùfùfù, ìyá Tani Olohun, ìyá ló jẹ́ sí bọ̀dá Bàjí o, bó fẹ́ bó kọ̀. Bàbá ẹ̀ ló rí tó fẹ́ níyàwó. So ìyẹn ò káyé.
Láti lè bá ti ọ̀tá Tani Olohun jẹ́, Ọlọ́run dẹ̀ máa bá tiẹ̀ jẹ́, tiẹ̀ ló máa bàjẹ́. Láti ẹ̀fọ́ aláṣẹ Ọ̀rúnmìlà, tiẹ̀ ló máa bàjẹ́. Ní kò sí ẹni tí ó máa gbàdúrà pé kí ẹni òun wà ní àtìmọ́lé àfọlórí burúkú èèyàn. Òun náà fẹ́, ó fẹ́ ní ráǹkì lórí ọ̀rọ̀ yìí ni kò dẹ̀ ní jẹ. Láti ẹ̀fà.
Ó tán o. Àṣírí tí Bàjí ò ní Ọlọ́run jẹ́ kó bọ́ sí òun lọ́wọ́ pé mo sọ nìyẹn o. Bàbá mi Àkàndé, ọwọ́ yín yẹn ń dá mi lọ́rùn bẹ́ẹ̀ ṣe ń jù. Àṣírí tí bọ̀dá Bàjí ò tó play fàyè ní an hour ago ní Sàkásàká TV, òun nìyẹn o, wípé èmi fẹ́ send the voice note yẹn sí ìkan nínú àwọn àbúrò òun, ó wá bọ́ sóun lọ́wọ́ láì ṣe pé bóyá mo mọ̀ rí tí mo ní phone number ẹ̀ lọ́wọ́. Bó o ṣe rìn tó o fi rí voice note yẹn, ìwọ ló mọ̀, èmi ò dẹ̀ rán iṣẹ́, mi ò rán iṣẹ́ rárá rárá, because bó ṣe ń dùn ẹ́ ló ń dùn má wà. Bó ṣe ń dùn ẹ́, ìyẹn ló ń jẹ́ kó máa dùn mọ́ àwa. Ó ti wálé ní, ó ti comment abẹ́ section mi, mo ti bu dáadáa. Bí mo ṣe bu dáadáa yẹn ló jẹ́ kó wá sí live kó tó sínú kinní, kó tó wá ṣe fídíò tó ṣe yẹn. Èébú tí mo bu lábẹ́ comment section mi, òun ló prompt ẹ̀ tó fi wá release audio yẹn síta. Audio tí ó ń sọ pé àṣírí tú nìyẹn o, wípé àwọn òrìṣà mi ò sọ fún mi pé Kì má send voice note yẹn pé ọ̀tá lòun jẹ́, pé kì má send ẹ̀ sóhun. Ṣe rí i pé bọ̀dá yìí ò ní sense? Ẹ jọ, kí ni nǹkan tó wà nínú audio yẹn tí mi tí ì sọ lórí afẹ́fẹ́ náà ìmọye ìgbà? Kí ni nǹkan tó wà ń bẹ̀ tí mi tí ì sọ ní orí afẹ́fẹ́, tó jẹ́ nǹkan àṣírí, nǹkan ìkọ̀kọ̀ tí mi tí ì sọ lórí afẹ́fẹ́ láìmọye ìgbà? Bọ̀dá Bàjí o, ẹ lọ ronú. Ẹ̀sìn ó ti wọnú brain yín, ó ti báyé brain yín jẹ́. Ẹ̀sìn ti báyé brain yín jẹ́, kò jẹ́ kí làákàyè wà fún yín mọ́.
Lẹ́yìn lẹ́yìn odò tó ti bó kìí ṣe náà báyìí, òkè rẹ̀ nìyẹn. Ẹ̀hẹ́n, kí wàá máa analyse tó sọnù fídíò yẹn.
Mo wá dá lóhùn lénìí, àmọ́ bú dáadáa o. Mo ní ó ní òrìṣà wa ò gbè wá. Mo dẹ̀ sọ fún, mo ní àlá àti ẹ̀ náà kò gbé, tàlá ẹ̀ bá gbé ni. Ìgbà tí Tani Olohun wọnú ìṣẹ̀ṣe, òun ló jèèyàn tí ìwọ gógó wá ń lara ẹ̀. Nínú ìṣẹ́ àti òṣì lòun náà wà nígbà tó wà nínú ẹ̀sìn yín. So àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe ló torí ti Tani Olohun ṣe, tó mú ẹ lára pé ah, àbúrò ẹ lọ́lọ́run wá kẹ́ báyìí. So ibi tí àlá àti ẹ bá ìwọ dé, òun ló wà yẹn. Ọ̀rọ̀ ìsọ̀rọ̀ ní gbèsè omi kì í ṣe ọmọkọ́mọ o. Ìsọ̀rọ̀ ní gbèsè, ọ̀rọ̀ tó sọ ni mo fún lésì ẹ̀.
Ó ní wọ́n bá ń tọrọ àkọ́bí, ó yẹ kí wọ́n tọrọ rú mi, kí wọ́n tọrọ rú mi lákọ̀ọ́bí. Alhamdulillahi rabbil alamin. Ẹni tó bá fi rú mi sàkọ́bí, ah, subhanallah, ó mà sórí ire gan o, ó mà sórí ire gan o. Alhamdulillahi rabbil alamin. Mo ti sọ̀tàn bàbá mi níbi fídíò àwọn tí wọ́n kọ́ sí yẹn. Nípa bí bàbá mi ṣe lọ kọ́ṣẹ́, tí wọ́n kọ́ṣẹ́ tán, tí wọ́n rówó tí wọ́n fi ra irinṣẹ́.
Ṣé ń gbọ́? Ẹ̀gbọ́n Tani Olohun, ọmọ ìyá mi, òun lọ ẹ gbọ́ tó ń sọ̀tàn yẹn o. Ó ń sọ̀tàn bí bàbá ẹ̀ ṣe lọ kọ́ṣẹ́ nígbà tí wọn ò tí ì bí. Ìtàn ìgbà tí wọn ò tí ì bí, òun nìtàn tó ń ṣàlàyé yẹn o. Bí bàbá òun ṣe lọ kọ́ṣẹ́, kẹ́ ẹ lè mọ̀ pé ní àárín ọ̀tá òun ni Tani Olohun àti ìyá ẹ̀ ń gbé láti ọdún tí wọ́n ti jọ wà.
Tí wọ́n nígbà tí wọ́n lọ ń ṣe vendor, tí wọ́n lọ ń ta newspaper láti fi kówó jọ, owó tí wọ́n fi kó jọ, wọ́n tún lọ fi kọ́ mọ́ṣálá, wọ́n lọ fún àkọ́ fún àwọn tí wọ́n fún mọ́ṣáláṣí. Wọ́n lẹ́yìn ìgbà yìí, láàrin àsìkò yìí tí ó sì nǹkan kan yìí, tí nǹkan ha gádígádí, òun bàbá tèmi fẹ́ ìyá àti tèmi.
Ṣé ń gbọ́? Nígbà tí nǹkan há gádígádí, òun ni bàbá tiẹ̀ fẹ́ ìyá tiẹ̀. Ta ló sọ ìtàn yẹn fún? Ṣé ìyá ẹ̀ ló sọ ìtàn yẹn fún ni tó wá yàn ti àwọn ọmọ ìyàwó pé kó wá máa fi pàṣán, kó máa fi nà wọ́n, kó má jẹ́ kó sinmi? Ṣé ìyá ẹ̀ ló pìtàn yẹn fún? Torí báwo ló ṣe mọ ìtàn bí bàbá òun ṣe ṣe vendor? Ẹ wo, kò sí sense kankan lórí yín. Ṣé mọ̀ wípé ìlà tẹ ẹ níyẹn ó ń convince mi, torí mò ń rí pé ẹni tó bá ní ìlà lẹ́ẹ̀kẹ́ ó ń láti ní làákàyè. Mo sọ pé ẹ̀ ń ṣe ẹni tí òun lè fi tọrọ àkọ́bí. Ẹ̀yin náà ẹ gbọ́ ìtàn tẹ́ ẹ̀ ń sọ sáyé. Àbúrò yín èèyàn ńlá ni. A dẹ̀ ń sọ fún yín, ẹ fẹ́ gbọ́. Èèyàn ńlá làbúrò yín. Ẹ yé sọ̀tàn ìdọ̀tí síta. Oníkálukú ló nítàn lé ẹ̀. Ara ń fìyẹn rárá mu sí títí títí ẹ ṣáà ẹ embarrass ara yín lórí social media. Wọ́n ti wá fẹ́ sọ yín di blogger sórí social media. Bọ̀dá Bàjí o, ayé yín ti ta. Nísìnyí vendor ni bàbá yín kó tó di pé wọ́n bí yín. À ń gbọ́ o.
So ìtàn ni wọ́n fẹ́ gbọ́. Gbogbo ìtàn tí wọ́n ń sọ yìí kò lè yá àwọn ta lọ́lọ́run o. Ṣùgbọ́n ẹni tó ní àwọn bàbá yẹn làákàyè wàá máa fòye.
Ìgbà tí ìtàn yẹn ò lè yé àwọn Tani Olohun, kò lè yé wọn náà, nítorí ó sọ ń bẹ̀ pé kó tó di pé wọ́n bí ẹ, òun ni bàbá ẹ ti ń ṣe vendor. Ó ti yé? So ta ló sọ fún wọn? Ṣé ìyá ẹ ló sọ fún ẹ? Ṣé ìyá ẹ ló sọ fún ẹ? Ẹ máa wo ibi tí ìyá ẹ ń lọ. Tó bá yẹ pé ìyá ẹ ló sọ fún o, àbí òun ló mú àròsọ ọ̀rọ̀ lẹ̀ láti kàn máa da orí social media láàmú. Ayé ò dẹ̀ gbóhùn ẹ̀ mọ́. Sórí ìgbà tó kọ́kọ́ bọ́ síta yẹn ló níyì. Sórí ìgbà tí mo ti bombard ẹ báyìí, tí mo ti yẹ káyé rí i pé ah, ọmọkùnrin yẹn ọ̀tá ló jẹ́ o, ọba kan ni o, ń ṣe nìràwọ̀ ẹ wálẹ̀ straight.
Ìyẹn dẹ̀ ló ń dùn ẹ̀, bó dẹ̀ ṣe ń dùn ẹ̀ yẹn ló ń dùn mọ́ èmi.
Nígbà tí báyìí wọ́n á fẹ́ yà mí yẹ nígbà tó ṣe nǹkan kan yìí, alhamdulilah, bí wọ́n ṣe bí èmi tán, bí wọ́n ṣe bí mi tán báyìí, mo kó oríire ni.
Ṣé ń gbọ́rọ̀ lọ́wọ́ bọ̀dá tí ò fọyín láti bí oṣù kan? Ó ní bí wọ́n ṣe bí òun tán báyìí, ó lóun kóre dé ni. Wọn ò lówó tẹ́lẹ̀, ṣùgbọ́n bó ṣe wá bí òun báyìí, òun kóre dé ni. Ẹ wá bá mi bèrè lọ́wọ́ bọ̀dá pé oore tẹ́ ẹ kó dé fún bàbá yín tí ìgbà fi yàtọ̀ fún bàbá yín, ẹ máa gbọ́ ìgbà tó ló yàtọ̀ o.
Mo kó oríire bá bàbá mi ni. Gẹ́rẹ́ tí wọ́n bí èmi tán, wọ́n bí èmi ní 1974, ìyàwó yìí náà ti sọ̀kọ̀.
Ṣèbẹ̀ ráyé yín, ṣe rí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ẹ̀ tí ìmọ̀ nǹkan tí wọ́n ń pè ní social media, ṣe rí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní sọ ìgbésí ayé yín, ṣe bẹ́ẹ̀ ṣe tú gbogbo ilé yín gbúgbú, bẹ́ẹ̀ ṣe tú fáyé. À ń sọ fún yín pé nǹkan tí mò ń sọ fún yín, torí mo mọ̀ pé ẹ̀ ní sense ẹ̀, gbogbo nǹkan táwọn àlùfòfò ń kọ yín, ẹ̀ ní sense láti fi òye máa take note gbogbo àwọn nǹkan tí ó yẹ kẹ́ protect. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ gbọ́ tèmi, ṣebí èjì yín náà lẹ tún sọ síta, a ní ọpọlọ yín ti dọ̀bálẹ̀, ẹ̀ ní sense.
1975 mo bá tèmi lọ sí Mẹ́kà.
Bàbá yín lọ sí Mẹ́kà ní 1975. Ṣebí bàbá yín tọ̀ ni? Bàbá yín tọ̀ lọ sí Mẹ́kà ni. Ìlú onílùú, wọn lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni. Kò sí nǹkan bàbàrà kankan ní Mẹ́kà. Ṣàṣeyọrí ní Mẹ́kà ni. Ta ló gbowó? Ṣèbí Saudi ló gbowó. Ta ló gain? Ṣé bàbá yín gain bó ṣe lọ Saudi ni? Ṣèbọ́ tọ̀ ni, ṣèbọ́ lọ mọ̀lú sí ni. Ìgbà tán wá dé Saudi jàre, bọ̀dọ̀dẹ̀ onílàlà lẹ́nu. Ṣé ọba Saudi sọ pé òun bá tán, òun bá daddy yín tán? Ṣé ọba Saudi sọ pé òun bá daddy yín tán ni? Ṣebí daddy yín ṣe àwọn yanjú ràn lọ sí ilẹ̀ Mẹ́kà ni. So ẹ̀ ń kà yẹn mọ́ àṣeyọrí, ẹ̀ ń kà mọ́nú àṣeyọrí tí ẹ lè sọ pé daddy yín ṣe. You are very stupid fún statement yẹn. So àwọn tó lọ sí Amẹ́ríkà ń sìn kí wọ́n máa sọ pé ẹ nínú àṣeyọrí o. Àwọn tó tiẹ̀ lọ sí Mẹ́kà gan lọ sí ìlú gidi, ká tó wá sọ pé Saudi, ìlú tó ti mú àwọn èèyàn lẹ́rú. Ẹ mọ nǹkan tó ń pè yín níbẹ̀ ni àlùmùbíyà, ẹrú lásán ló ń pè yín bẹ́ẹ̀. Wọ́n ò pé ara wọn ní ẹrú lásán. Ẹ̀yin àjèjì tẹ́ lọ síbẹ̀ lẹ́ ń jẹ́ aláàjì, lẹ́ ń jẹ́ alájà. Ó mìíràn àlejò, aláàjì ìtumọ̀ ẹ̀ àlejò, ìtumọ̀ alájà àlejò. Tẹ́ bá ti wá dé bíbà, ẹ máa pe aláàjì, ẹ máa pe alájà bí ẹni pé oyè gidi kan, bí ẹni pé title gidi kan, bí ẹni pé orúkọ gidi kan, tó dẹ̀ jẹ́ pé ìtumọ̀ ẹ̀ àlejò ni. So àlejò kan ló pe bàbá yín lọ́hùn ni. Ṣé wọ́n sọ pé àwọn bá bàbá yín tán ni? So àṣeyọrí pé wọ́n bí yín tán, wọ́n lọ Mẹ́kà wo lẹ wá ń sọ fáyé? Ànápọlọ yín ò sí, ẹ̀ ní sense. Ànápọlọ yín ti dọ̀bálẹ̀. Àwọn nǹkan kan wà tí ò pẹ̀lú àṣeyọrí tẹ́ ẹ̀ gbọ́dọ̀ máa kà rárá. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ ní sense àkọ́bí rárá. Wọ́n ṣe mistake tí wọ́n bí yín, ẹ tún wá lọ kọlà. Ah, ìlà ìkẹyìn yẹn a máa gé kúrò ńbẹ̀, a máa gé ìlà yẹn kúrò ńbẹ̀, torí ẹ sọ̀rọ̀ bí ọmọ ọkọ, bí ọmọ àlè lẹ ṣe ń sọ̀rọ̀.
Orí láti mi kó bàbá mi báyìí. Láì tí ì pé ọdún kan tí bàbá mi bí mi, bàbá mi lọ Mẹ́kà. Sórí báyìí. Bàbá mi parí ilé upstairs ní 1978.
Yes, bàbá yín parí ilé upstairs. Bàbá yín parí ilé upstairs ní 1978. Adúpẹ́ fọlọ́run, lára àṣeyọrí téèyàn ń ṣe láyé náà nílé kíkọ́. Bọ̀dá Bàjí o, látìgbà tẹ́yìn tí wàá délé ayé, block mélòó lẹ́yìn rà o? Adúpẹ́ pé bàbá tiyín rí ògolo. Báwo ni bàbá tiyín ṣe ṣe tó ṣe rí ògolo? Báwo lẹ̀yin ṣe ń ṣe tógo yín fi dúró sójú kan, tógo yín ò fi wúlò fún yín? At least ògo tẹ kó ran bàbá yín tó fi di pé ó lọ Mẹ́kà, tó fi di pé ó kọ́lé, ẹ̀yin gangan tẹ wá ní ògo tẹ kó wálé yìí, tẹ ní ire tẹ kó wálé yìí, ṣé wọ́n lo tiyín mọ́ tiwọn ni, àbí báwo ló ṣe wá jẹ́? Kẹ́ ṣàlàyé fáyé. Àní ọpọlọ yóò sí lórí yín, ẹ ti ṣinú, ẹ ti ṣinú, ẹ ní sense.
Bí báyìí. Irú àkọ́bí wo lè yẹn? Kí obìnrin yẹn ṣàkọ́bí, bó ni bá ṣe dáa tó? Kí wọ́n kọ́ díẹ̀ irú yẹn fi ṣàkọ́bí, bó ni bá ṣe dáa tó?
Bàjí o, èmi dúpẹ́ fọlọ́run ipò tó Olódùmarè kọ mí sí nínú ẹbí tèmi. Olódùmarè dẹ̀ fún mi ní nǹkan fún ipò mi. Ó yẹ nínú ayé mi ò kéré.
So èyí tó ń sọ pé mo dúpẹ́, ṣé èmi ò lè gbàdúrà kí mi wà nírú situation tí wọ́n wà, frustrated situation, situation adágún, ẹni tí mọ́lẹ̀ kankan ò sí lára ẹ̀. Ẹ rí i pé bí ẹ ṣe ń jáde sórí social media, lògo yín ń wálẹ̀ torí ẹ̀ nógo. Bí ẹ ṣe ń jáde tẹ́ ń sọ̀rọ̀, ẹ wo comment section, ẹ̀yin náà máa wo comment section tẹ́ bá ń sọ̀rọ̀, ibẹ̀ lẹ máa ti mọ̀ bóyá ayé ń gbọ́ yín àbí ayé ò gbọ́ yín, àbáyé fẹ́ sọ̀kò pa yín. Ọ̀rọ̀ yín, ayé ń sọ̀kò pa yín ni o, ayé ń fún yín lépè ni o. So ọ̀rọ̀ yín ò ní ìtumọ̀ sáyé o.
Nígbà wà ní 1980, ọ̀nà bá mi ra new 545 GR tear leather tí bàbá mi jálá lọ́la ara rẹ̀ tó tún yára yára.
Ṣé ń gbọ́? Wọ́n ní bàbá àwọn ra mọ́tò yánranyánrá tó tán yánranyánrá. Ẹ̀hẹ́n, bàbá yín kọ́ ló máa kọ́kọ́ lo mọ́tò. Bàbá yín wálé ayé orógo tiẹ̀ lò. Ẹ̀yin lè máa sọ pé tuntun yánranyánrá, tuntun yánranyánrá. Ẹ jọ̀ọ́ bọ̀dá Bàjí o, ṣé bẹ́yìn ṣe fẹ́ lólé ayé yín láì ra kẹ̀kẹ́ nìyẹn? Torí a dúpẹ́ pé bàbá tiyín ṣoríire, at least ẹ lè ka àwọn nǹkan téèyàn ń kà mọ́ oore nìyẹn pé Olódùmarè náà wà ní ìhà tòun. Ìgbé ayé láìsí owó, láìsí nǹkan kan, ìṣẹ́ ó múyàn pààyàn gan. Òun ló sọ yín sí gbogbo ìrìn àjò tẹ́ ẹ̀ ń rìn yìí. Tó bá jẹ́ pé ṣe lẹ busy, tọ́lọ́hún kẹyìn ni, tẹ́ ẹ rí jájẹ ni, gbogbo ohun tó ń tì yín sí tì yín sọ, gbogbo àwọn tí ò tó yín lọ́jọ́ orí tó ń tì yín sí bí pé ó yá, lọ sọ ilé, lọ sọ ilé, lọ sọ ilé, ẹ̀yin náà máa ti ní sense of belongings. So ṣe rí ìṣẹ́nú ara, àìsàn ni. Ṣe rí àìsàn tó ń bá yín jà, àìsàn ńlá ni o tẹ́ ẹ gbọ́dọ̀ mójútó. Ìṣẹ́ àti òṣì tó mú yàn ń gbé ńlé bàbá tó bí lọ́mọ, tí wọ́n máa pe baálé tó máa jẹ́ àkọ́bí ló máa yọjú síta láti inú ilé tí bàbá àyàn kọ́. Ìṣẹ́ àti òṣì ni èèyàn gbọ́dọ̀ ní àmójútó, kó mójútó gidi. A ò gbọ́ nínú ọ̀rọ̀ yín wípé bàbá yín ó gbé nílé bàbá tiẹ̀ ló fi ra fòṣìlá tí a tuntun yánranyánrá. So àṣeyọrí aláṣeyọrí lẹ́yìn ń kà tẹ́ ní oore tiyín ló dé. Oore bàbá yín ló dé, bàbá yín ló gba tiẹ̀ ni o, my brother. Bàbá yín ó lo ìgbà tiẹ̀ ni. Òṣì tẹ́yìn wá gbé dání yìí, àbákú laṣọ gbági fún yín o, àbákú laṣọ gbági o.
So tẹ́lẹ̀ bàbá mi ló ṣàkọ́bí, irú tàlẹ́ bàbá mi ṣàkọ́bí.
Olódùmarè, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá, ẹ ní kàgbákò irú ọkùnrin ní àkọ́bí o. Tẹ́ ẹ máa fẹ̀yìn sílẹ̀ tó máa bẹ̀yìn yín jẹ́, Olódùmarè ò ní jẹ́ ẹ rí lákọ̀ọ́bí o. Àkọ́bí kàkọ́bí leléyìí o. Gbogbo èèyàn ló ń comment, ló ń sọ pé ha, olórí ibú leléyìí o, bọ̀dá yìí ò tiẹ̀ wá ní ìkọ̀kan lọ́pọlọ, àṣẹ wèrè ni. Gbogbo èèyàn ló èmi tiẹ̀ ń wò pé bó ṣe ń ṣe yẹn náà, ó dàbí pé mental, ó ní mental issue, because ọ̀rọ̀ ẹ̀ ò mú sense wá kéèyàn kan máa bọ́ sórí social media. Bàbá mi, much love jàre, bàbá mi Àkàndé, orí mi wú bẹ́ẹ̀ ṣe ń dàbò mí yẹn. Kéèyàn kan máa bọ́ sórí social media kó máa sọ̀sọ́kùsọ bí Bàjí ò ṣe ń sọ̀sọ́kùsọ yìí. Ẹ́ ta ni Ọlọ́run máa wà, Ọlọ́run á máa jẹ́ o kó o jáde láyà tàlàáfíà, kó wá wo ẹlẹ́yà ọmọ bàbá ẹ̀ níta o, kó wá wo ẹpọ̀n ọmọ bàbá ẹ̀ níta o.
Subhanallah. Àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo oríire tí bàbá mi ṣe lẹ́yìn ìgbà tó bí mi tán ni.
Bọ̀dá Bàjí o, lọ́jọ́ kò ara ẹ̀ ò nógo. Tí ò ń gbọ́ mi, ò nógo kankan, ò nógo. Tó bá nógo, ìwọ gọgọ fún ara ẹ tó lógo, ó rí lò náà. Tó bá yẹ pé ògo ìgbà tó dé ọ̀dọ̀ bàbá ẹ̀, òun ṣé nǹkan tó fẹ́ sọ fún ayé ń sìn ni pé bàbá ẹ̀ lo ògo ẹ̀ mọ́ tiẹ̀ ló fi jẹ́ pé ìwọ wá empty débi pé you cannot afford a block. O ò lè afford a block, àfi kó tún lára àbúrò ẹ tó lè dáṣọ sí ẹ lọ́rùn. Bàjí o, jẹ́ kán gbégbá bára fún ẹ o, jẹ́ kán gbégbá bára fún ẹ nínú ìsìlámù o. Alufufu gbégbá bára fún Bàjí o, ó ṣáà ti ṣiṣẹ́ fún yín níwọ̀nba, ó ti ṣiṣẹ́ fún yín níwọ̀nba, kò kàn níràwọ̀ ni.
Instead káriwo yẹn máa lọ pé olórí ẹbí wọn, olórí ẹbí pé ó já wálẹ̀ nígbà tí mo kò bò wọn bire. Òrìṣà ju àlá lọ, òrìṣà ju àlá lọ. Gbà tí mo kò bò, ìràwọ̀ yẹn já wálẹ̀ ní pì. Mo bombard ẹ̀ pẹ̀lú ẹ̀tàlégbèje òrìṣà ni. Bó ṣe jáde báyìí tí mo rí báyìí, mo ní ẹ́ ọ̀rọ̀ ẹnu ẹ tó tiẹ̀ ti kọ́kọ́ ń sọ sí abẹ́ comment section mi, wọ́ ò ní jẹ. Mo kó fún ní láìláìláìláìláìláì. Bàbá bọ̀dá Bàjí o, ó sọ ma ṣúgà ní straight. Ó wò pé ah, bó lọ́ ti mọ́ ọmọ yẹn wá. Ajíhìnrere ìṣẹ̀ṣe Adébùsọ́lá Ìgòtómi sìn, òtítọ́ ni máa sọ tí máa fi kú. Èmi ò ní báyàn fi hé pé méjì. Nǹkan tó bí nǹkan bá ṣe rí la máa sọ. Gbogbo ọ̀rọ̀ tó ń gbọ́ lẹ́nu mi pátá nínú ìwà àti ìṣe àti ọ̀rọ̀ ẹ tó ń sọ fún mi ní comment section, òun lè sí nǹkan tó ń gbà. So o lógo lórí pé ẹ ológo, ẹ máa wo ibi tó ń lọ o, ẹ má kánjú ẹ̀yin èèyàn mi. Lórí pé ògo tó kó wá, oore tó kó wá nígbà tí bàbá ẹ ò ní tán wá bí ẹ, tó wá di pé lẹ́yìn ẹ lọ lọ Mẹ́kà, lẹ́yìn ẹ lọ kọ́lé, lẹ́yìn ẹ lọ ra mọ́tò, ó ìwọ ò ṣe wá rí kankan ṣe láyé. Bọ̀dá Bàjí o, ò ṣe rí kankan ṣe láyé, ó ṣe remain sójú kan. Ẹni tó bá ní ògo, òun fún ara ẹ̀ máa là. Irú èmi ń sìn, tí n bá dé ṣọ́ọ̀bù ẹ tó o bá ní o ò tà, tí n bá débi tí o ti ń tajà, o gbọ́dọ̀ tà ní ìyí tí mo fi dúró sí ṣọ́ọ̀bù ẹ yẹn, nǹkan máa yàtọ̀. So ẹni tó bá ní ògo, ògo ẹ̀ máa farahàn fóun fún ara ẹ̀, òun fún ara ẹ̀ máa rí ògo ẹ̀ lò. Tán bá ní èèyàn wà fulfilled láyé, èmi dúpẹ́ fọlọ́run pé mi ò wálé ayé lásán. Mo dẹ̀ dúpẹ́ fáwọn fans mi pé wọ́n wálé ayé lásán. So ìwọ tó ní ológo, tó ní ìyá Tani Ọlọ́run ò rí nǹkan kan, kò rí oore kankan kó fún bàbá ẹ̀, tó jẹ́ pé ìwọ ló kó oore wá látọ̀dọ̀ ìyá ẹ̀ fún bàbá ẹ̀, kí ló wá dé tí ìwọ ò rí jájẹ tó jẹ́ pé àwọn Tani Ọlọ́run rí jájẹ jù ẹ lọ? Bàjí o, ò ní sense o, ò ní sense. Kí ló dé tí o ò mọ ipò tọ́lọ́run ti kọ́ Tani Ọlọ́run mọ́ ni? Kí ló dé tó jẹ́ pé ìwọ ò wá rí jájẹ tó wá rí bẹ́ẹ̀ yẹn? Orí bó ṣe ń sọ̀rọ̀ tó ń dá tọ́ mi, wọ́n bí ẹrẹ kó má wà nkárà 1 2, wọn bí ẹrẹ kó má wà kárà 1 2 sọ́rùn. Àǹkárá yẹn gan náà, tí n bá súnmọ́ ẹ, ò ní fọ́. Bó ṣe ń bọ lọ́rùn náà ló máa sa tó máa ka sínú wardrobe. Ó máa rún èérí ara ni nítorí ọṣẹ tó fẹ́ fi rà gan ò sí. You have ó tó o bá bá mi ṣọmọ kóbìnrin ni mí, mo dẹ̀ tún kéré sí ẹ. Tí n bá bú ẹ, ìdọ̀tí ló máa jẹ́ fún ẹ. Tó o bá bú mi, mo fi gba rank ni, nítorí pé kí ni, ẹ̀gbọ́n ló jẹ́ sí mi. O ò bí mi lọ́mọ, ẹ̀gbọ́n ló jẹ́ sí mi. So tí n bá ń bú ẹ, mi máa gba rank ni. Tí wọ́n bá ń bú mi, tí wọ́n bá ń bú mi, mi máa fi máa gba rank ni. Tí èmi bá ń bú ẹ, ìdọ̀tí ló jẹ́ fún ẹ. So mò ń yẹ̀yẹ́ ẹ lórí yẹn. So mò ń yẹ̀yẹ́ ẹ òun lórí yẹn nítorí pé kí ni, ìlara òjò gbádùn. O ò dẹ̀ get ẹ̀ ní pé inú ìwà ẹni, gbogbo ìwà ẹ yìí ó ń farahàn.
Síbẹ̀ náà, àwọn tí wọ́n wá jókòó ti ogún tí ọkàn wọn ń sìn.
Ṣe gbọ́rọ̀ àbẹ́gbọ́? Bàbá mi Daniel níyì, ẹ káàbọ̀ sórí ìtẹ̀síjà rẹ̀. Ṣe gbọ́? Àní nǹkan tèmi ń sọ fẹ́yìn olólùfẹ́ mi ni pé ṣe rí bọ̀dá Bàjí òyì, ó ní oró ibi sínú lórí Tani Ọlọ́run àti ìyá ẹ̀ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ àbí àbúrò ẹ̀. Ó ní àwọn tó wá, àbí ẹ jẹ́ n tún play fún yín kẹ́ gbọ́. Ó ní àwọn tó wá jókòó tí ogún tí ó kàn wọ́n yìí.
So irú tẹ́lẹ̀ bàbá fi lùsà ṣàkọ́bí, irú tẹ́lẹ̀ bàbá fi ṣàkọ́bí. Subhanallah. Àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo oríire tí bàbá mi ṣe lẹ́yìn ìgbà tó bí mi tán ni. Síbẹ̀síbẹ̀ náà, àwọn tí wọ́n wá jókòó ti ogún tí ọkàn wọn ń sìn.
Ṣe gbọ́? Ó ní àwọn tó wá jókòó tí ogún tí ó kàn wọ́n ń sìn. Ṣé ọkàn ìfẹ́ ó wà lọ́rọ̀ lọ́kàn mánu yìí sí àbúrò ẹ̀? Because ó sọ pé ọmọ tèmi, ọmọ inú jìn gan o, inú jìn gan. Èèyàn ibi ni. Níwọ̀nba ìgbà tí bàbá ẹ bá ti sọ pé ẹni yìí òun fẹ́, ó fẹ́ ni tó dẹ̀ ti ń bímọ, gbà fọ́gà ẹ̀ nà án. Ẹ jẹ́ kàlàáfíà jọba nínú ilé yín. Ẹ̀yin gángan lẹ́ ń dalé yín rú.
Tẹ bá ń ṣe báyìí ṣe láàrin àwọn àbúrò yín. Ẹ̀hẹ́n, bàbá mi Daniel, Tani Olohun is one of my helper, you see. Ó ti so èso, ó ti ṣe dáadáa lóde ayé, ó ti tún èèyàn sílẹ̀, ó ti ṣe àwọn nǹkan. Òun lèèyàn kan tún testify sí yẹn. Kí lẹ̀yin gbé ṣe, bọ̀dá Bàjí awáyé lásán?
Ìyá bẹ̀rẹ̀ lọ́wọ́ náà nígbà.
Ó ní àwọn tí wọ́n wá jókòó ti ogún. Ẹ jọ̀ọ́, bọ̀dá Bàjí òyì, ilé bàbá ẹ̀ ló ń gbé o. Ta ló jókòó tógún? Ilé bàbá ẹ̀ ló ń gbé o. Ń ṣe ni kò tiẹ̀ fẹ́ rí wọn rárá, because tó bá jẹ́ pé ó fẹ́ rí wọn ni, kò ní máa sẹ́ pé àwọn tó wá jókòó ti ogún. That is to say, kò yẹ kán bá wọn pín nínú nǹkan tó wà ńlẹ̀, nítorí pé ìgbà tóun kóre dé, òun ni bàbá òun lówó lọ́wọ́. You are a very lazy person. Go and find something to do. Iléeṣẹ́ pure water, you can still make it there. Tó bá ń bá wọn pack ẹ̀ sínú nylon, you will get something at the end of the day. Gbogbo kámọ ní kéwú, kọ́mọ ní kinní, kì í ṣe gbogbo èèyàn ló ní brain àti ṣe lọ́nà tó máa fi rówó. Bàbá mi, bẹ́ẹ̀ ni o, Tani Olohun is already an hero. Kò ń ṣe gbogbo èèyàn ló máa ṣe tó máa fi rówó. Gbogbo òṣì tó gbé dání kò lè help ẹ. Bọ̀dá Bàjí o, ká kọ́mọ ní kéwú, ká bá ti ìṣẹ̀ṣe jẹ́, ká má ba ìṣẹ̀ṣe jẹ́, kì í ṣe gbogbo èèyàn ló máa là ń di ẹ̀. Sórí àwọn tó ń là ń di ẹ̀ yẹn, àtúbọ̀tán wọn kò ní dára. Wọ́n mọgbọ́n tó ń dá sí wọ́kẹ́ ló já yìí ló máa máa sọ̀rọ̀ tó máa ṣe bí ẹni pé wọ́n stable orí ẹ̀ sójú kan, tó máa máa ṣe bí ẹni tí wọ́n gbé orí ẹ̀ as statue, tó nílé mi rí, tó nílé tó ẹ pé tipátipá gan ni tó fi ń lọ sínú lungs ẹ̀. Àwọn eléyìí ti já ó rí bọ́n ṣe máa ń fi ìfọ̀kànbalẹ̀ ń sọ̀rọ̀ ni. O máa nídìí láti gba training yẹn ló lè fi là nínú ẹ̀sìn tó ń ṣe yẹn. If not, bó ṣe máa bá kú ló wà yẹn, ò lè rí jájẹ.
Láwọn náà dé, láwọn náà dé, kí ni àwọn nǹkan àti bàbá mi gbèsè lẹ́yìn ìgbà yẹn?
Ó ní ìgbà tí ìyá Tani Olohun dé, táwọn Tani Olohun tó bí àwọn Tani Olohun, kí ni bàbá òun gbé ṣe lẹ́yìn ìgbà yẹn? Ṣe rí i pé ó ń bá wọn jagun gidi. Nǹkan tèmi máa bẹ́ẹ̀ analyse fáyé nìyẹn, ọwọ́ ọ̀rọ̀ ẹ, ó ń bá wọn jagun gidi ni. Ó ní kí ni nǹkan tí bàbá òun wá gbé ṣe lẹ́yìn ìgbà tí àwọn Tani Olohun dé? Nǹkan tó ń sọ fẹ́yìn ayé nìyẹn o. Kẹ bá mi fún lésì o. Bẹ́ẹ̀ ni bàbá mi Joseph, ó ń finá sí ni, ó ń finá sí gbogbo situation yìí ni. Ó fẹ́ kí ogun yẹn máa fẹ́ lọ. Irọ́kẹ̀ ló pa. Olódùmarè kápá gbogbo situation. Kò sí nǹkan tó dé bá ẹ̀dá láyé tó ju Ọlọ́run lọ. Ó ń da ọ̀rọ̀ rú ni bàbá mi Joseph, ó ń da ọ̀rọ̀ rú ni. Ó rò pé bóyá òun máa jẹ, mú tí wọ́n pé kò lè jẹ, nítorí wọn ò ní ra lé fún, wọn ò ní ra mọ́tò fún lórí ọ̀rọ̀ yóò máa tẹ́gbẹ̀yìn ni. Ẹni tó ń ṣe gan kọ́ ra lé fún, wọn ń bò ń bá díẹ̀ lórí social media ni pé ọ̀pọ̀ èèyàn ló ń sọ́fà nínú ẹ̀sìn Islam. Àwọn ẹlẹ́yà àwọn kó wọ́n ti flag ètò yìí o, ẹ má jẹ́ flag ẹ o. Wọ́n kún Ìbàdàn tó ń tọrọ owó, kí wọ́n lọ wá bí wọ́n ṣe máa bá wọn rówó. Kì í ṣe èèwọ̀ tó jẹ́ pé ó tí mọ̀ kankan wàá fẹ́ la. Ó ń sọ yí pé ìgbà tí wọ́n dẹ̀ wá bí àwọn Tani Olohun, pé bàbá àwọn ò rí nǹkan kan ṣe mọ́. That is to say, ìyá Tani Olohun ló gbé ẹsẹ̀ òsì méjì wọlé bàbá àwọn. Ah, bọ̀dá Bàjí o, bọ̀dá Bàjí o, ẹ̀dẹ̀ ń ṣèyí, ẹ̀dẹ̀ ń bayé jẹ́, ń bàlú jẹ́, ń bọ̀nà jẹ́, ẹ̀ ń dalérú, ẹ̀ ń dalérú. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kẹ máa sọ pé ìyá Tani Olohun ló kẹ́sẹ̀ òsì méjì wọlé látìgbà tí wọ́n ti fẹ́, tí wọ́n ti bí àwọn Tani Olohun ní ò ti ní wọn ọ̀dẹ̀ tí bàbá yóò ti rí nǹkan kan ṣe mọ́. Bọ̀dá Bàjí o, ṣó tọ́ sí yín lẹ́nu kẹ́ ẹ sọ jáde tí gbogbo ayé lórí social media? Ìlara ò jẹ́ gbádùn. Àníkẹ́, lọ stop nonsense yìí. It's not too late for you to stop this nonsense you are doing. Keep frustration yẹn sínú ẹ. Ẹ ó ṣáà ti sọ pé dandan kọ́ ni ilé kíkọ́, dandan kọ́ ni ọkọ̀ rírà. Ó dẹ̀ gbàfẹ́ lẹ́dàá ẹ bẹ́ẹ̀, kó kúkú máa lọ ilé ayé ẹ lọ bẹ́ẹ̀, kó wá wò bóyá owó lọ́ fi ń jẹun láyé, àbí wàá lọ sóko lóko, wàá lọ gẹ́gẹ́ jẹ́ ń bí wọ́n á pa ẹ́ dànù.
Wàá fi mọ̀ ta Ẹlẹ́sẹ̀ eré yẹ báyìí.
Ṣe gbọ́ mi? Ó ní ìyẹn la máa fi mọ̀ ta lẹ́lẹ́sẹ̀ ebú, ta lẹ́lẹ́sẹ̀ ere. That is to say, ìyá tiẹ̀ nígbà tí bàbá ẹ̀ tó analyse gbogbo nǹkan yẹn, bàbá òun lọ Mẹ́kà, bàbá òun kọ́lé, bàbá òun ra mọ́tò, ìgbà tó fẹ́ yàtà lọ́lọ́run kò sí gbogbo yẹn mọ́, ta wá lẹ́lẹ́sẹ̀ bú, ta lẹ́lẹ́sẹ̀ re. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn ó yẹ̀yẹ́ ìyá ta lọ́lọ́run? Ṣe rí i pé bọ̀dá bàjí ò tún ti yẹ̀yẹ́ ìyá ta ni Ọlọ́run again? Torí tó bá yá, á ní èmi ni mò ń ṣe analysis yẹn, èmi ni mò ń ṣe analysis yẹn. Ṣé ọ̀rọ̀ kọ́ ló ń sọ jáde, ìbàjí o? Ṣọ́rọ̀ kọ́ ló ń sọ? Ó pe ìyá oníyàá tó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ẹ̀ ti ń bímọ, wọ́n ti ń bímọ, ó ń pè ní ẹlẹ́sẹ̀ méjì. Ó ò tiẹ̀ wá ní respect. Ṣé ìyá Tani Olohun wọ́n fi wá yáwó lọ́wọ́ ẹ̀ ni? Ṣé wọ́n fi ìyá Tani Olohun yáwó lọ́wọ́ ẹ̀ ni? Ó ò tiẹ̀ wá ní àpọ́nlé kankan tó máa fún. Ó mọ̀ pé bàbá ẹ̀ ló ń rí fín yẹn. Ẹni tó bá ti ń rí ìyàwó bàbá ẹ̀ fín, tó ń yẹ̀yẹ́ ìyàwó bàbá ẹ̀, ó ń yẹ̀yẹ́ bàbá ẹ̀ ní. Ṣé gbogbo bí bó ṣe wá analyse bàbá ẹ̀ yìí, ṣé wá yẹ kó máa yẹ̀yẹ́ bàbá ẹ̀ in public? Ṣó yẹ kó máa yẹ̀yẹ́ bàbá ẹ̀ in public? Bọ̀dá Bàjí ò Múmínì, ṣó yẹ kó máa yẹ̀yẹ́ bàbá ẹ̀ in public? Ẹni tí bàbá ẹ̀ ti fi ṣe olólùfẹ́, tó fẹ́, tó gbádùn ẹ̀ dáadáa. Òòrọ̀ àwọn ọmọ rẹ̀ tó bí fún ni, òòrọ̀ àwọn ọmọ rẹ̀ tó bí fún ni. Òòrí bí Tani Olohun ṣe rí, òòrí bẹ́gbọ́n ẹ̀ náà ṣe rí, òòrí báwọn àbúrò ẹ̀ ṣe rí. Wọ́n dùn ún rí, wọ́n stand out, wọ́n kàwé, wọ́n yanrantí. Torí òun sọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ rẹ̀, òun sọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ bú, òun sọ pé bàbá ìyá tiẹ̀ kẹsẹ̀. Ṣó yẹ kó máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí jáde? A ní à ń sọ̀rọ̀ pé ò tọ́ sàkọ́bí, òun sọ òun fa apá jánu. Mo ní òótọ́ sàkọ́bí, àkọ́bí kan ń ṣe bó ṣe ń ṣe nílẹ̀ káàárọ̀ òjíire. Tó bá adopt ẹ̀sìn ẹlẹ́sìn, má gbàgbé culture and tradition tiwa. Nǹkan táwa ń sọ fún yín nìyẹn. Ẹ̀sìn tiwa ò fàyè gbà pé kéèyàn máa yẹ̀yẹ́ ìyàwó bàbá ẹ̀. Ìyàwó bàbá ẹ̀, ìyá ẹ̀ ni. Bó kẹsẹ̀ rẹ wálé, bí ò kẹsẹ̀ rẹ wálé, ẹnu ẹ kọ́ ló máa ti gbọ́. Kò gba ẹnu ẹ, kò gba ẹnu ẹ, kò tọ́ sí ẹ, kò tọ́ sí ẹ. Bọ̀dá Bàjí o, tí Tani Olohun bá jáde nínú eléyìí, á wá gbọ́ pé o sọ pé ìyá àwọn ẹlẹ́sẹ̀ bú, ìyá ẹ̀ lẹ́lẹ́sẹ̀ rẹ̀, ṣé inú ẹ̀ máa dùn sí ẹ? Ṣé ẹ̀gbọ́n ẹ̀ yẹn náà ń sì tó bá rí eléyìí tó sọ yìí, ṣé inú ẹ̀ máa dùn sí ẹ? Wọ́n á ti kúkú ti mọ̀ pé wèrè ni ẹ́.
Àwọn tó ń lọ pẹ́ tó fẹ́ fún ní information yẹn sọ kí káwọn náà sọ fún wa nígbà táwọn náà wá dáyé, àwọn nǹkan ariwo ni bàbá mi gbèsè lẹ́yìn ìgbà yẹn.
Ah, ṣe gbọ́ o, bọ̀dá Bàjí o, ó dàbẹ̀ ní pé ọ̀rọ̀ eléyìí, àwọn Tani Olohun la máa bí o. Bọ̀dá Bàjí ò ní pé ká béèrè lọ́wọ́ àwọn Tani Olohun pé ó dáa o, nígbà tí bàbá àwọn wá fẹ́ ìyá wọn o, kí ni bàbá àwọn wá gbé ṣe o? Pé bàbá àwọn ò gbé ṣe, ṣùgbọ́n a ṣáà mọ̀ pé Tani Olohun kàwé. A dẹ̀ mọ̀ yí pé tí èèyàn ò lè déédéé kàwé kó sound bẹ́ẹ̀ yẹn láì ṣe pé bóyá ìyá ẹ̀ dá ó yé. Bọ̀dá Bàjí o, so achievement, asset ni Tani Olohun jẹ́ fún ìyá ẹ̀. If you don't know, asset òun ni Tani Olohun jẹ́ fún ìyá ẹ̀. Ṣó tún wá rí ẹ̀gbọ́n ẹ̀ yẹn tó stand out yẹn, asset ló jẹ́ fún ìyá ẹ̀. Ó ju ilé kíkọ́ lọ, ó ju ọkọ̀ rírà lọ. Ìyá Tani Olohun lè má kọ́lé, ó lè má ra mọ́tò bọ́, tó kọ́ ọmọ, ó bí ọmọ, ó train ọmọ, ọmọ náà yanjú, ó yanrí. Tí wọ́n bá mú Tani Olohun síta, tó mú ẹ síta, wọ́n á mọ ẹni tí ayé ẹ̀ ta, ẹlẹ́sẹ̀ òsì méjì, èyí tí ìyá ẹ̀ ṣe dáadáa láyé àti tí ìyá ẹ̀ ò ṣe dáadáa láyé. Ká gbà, kò sẹ́ni tó kọjá àdánwò, kò sẹ́ni tó kọjá. Ọlọ́run má jẹ́ ká ṣì sọ ni, kò sẹ́ni tó gbọ́n tó ẹni tó ń ṣọ́. Èyí tí Tani Olohun ṣe tó di kẹ̀kẹ́ yìí, ó kọ́ oníkálukú lọ́gbọ́n ni. If not, oníkálukú ò bá máa sọ̀rọ̀ yàwùyàwù ni. Kò ṣẹlẹ̀ rí nílẹ̀ Nàìjíríà wa ni. Tó bá jẹ́ pé ó ti ń ṣẹlẹ̀ rí, Tani Olohun náà ò ní jì sọ́fìn ẹ̀. So èyí tó wá ń sọ yẹn, bẹ́ẹ̀mi ò bá tiẹ̀ mọ̀ ìyá Tani Olohun, bí ìyá Tani Olohun ò bá lè sọ̀rọ̀ sí prógrámù mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, èmi obìnrin ni mí, mo dẹ̀ ti ní àwọn bùkátà kan tí mo ti gbé láyé. So tí èèyàn ò bá ra lé, tí ò ra mọ́tò, tí ò ṣe, tó bá ti train ọmọ, tọ́mọ ti graduate, Ó ti ra ilé, ó ti ra mọ́tò, mọ́tò ẹ̀ nìyẹn àti ilé ẹ̀ nìyẹn. Nítorí anytime òun ni ọmọ yẹn lè rí iṣẹ́ níbi tó dáa tó dẹ̀ máa change story ìdílé yẹn. Tó bá jẹ́ ibi tí Nàìjíríà ti dá ni. Bí Tani Olohun ṣe graduate, tẹ́gbọ́n ẹ̀ graduate yẹn, iṣẹ́ máa ti ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n máa ti ríṣẹ́. Ọ̀rọ̀ tí bàbá tèmi sọ fẹ́mi nìyẹn pé ọmọ mi Adébùsọ́lá mi, tó o bá ti kàwé, portfolio lọ máa gbé fún ẹ wá. Wọ́n á sọ pé wo ọmọ mi wòkè, wà wá rí ilé flat tó máa gbé. Ẹ́ bàbá mi, wọ́n máa gbé flat fún mi, wọ́n dẹ̀ tún máa fún mi ní portfolio owó. À máa kàwé o. Nítorí bí wọ́n ṣe ń ṣe ní ayé ìgbà kan nìyẹn, ní ìgbà tí ìwé dà, tí Nàìjíríà dà. So ìyá Tani Olohun ó kọ́lé o, ó ra mọ́tò o, ilé ẹ̀ òun ni Tani Olohun àtàwọn tó kù ẹ̀. So bí èèyàn bá kọ́lé lénìí, ilé yẹn á di ilé àná, structure yẹn á di structure àná. Ọgbọ́n, ìmọ̀ àti òye tí wọ́n kọ́ yìí for life ni. Ó ti yẹ everlasting ilé òun ni ìyá Tani Olohun kọ́. Aláìnílàákàyè ní bọ̀dá Múmínì, òpònú ayérádà.
Ẹ bá wọ́n yí pé o mọ tó ń sọ rárá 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 rárá, o mọ tó ń sọ rárá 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 rárá. Kò sáyé ò fún yín làákàyè, kò fún yín lọ́pọlọ rárá.
Àdúpẹ́. Bàjíò, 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 dárúkọ ìran Lárúbáwá tó kọ ìlà tó wà lẹ́ẹ̀kẹ́ ẹ̀. Wo àánú ẹ̀ ṣe mí, tó o bá tètè yí padà kó o gba Ọ̀rúnmìlà gẹ́gẹ́ bí òjíṣẹ́, tó o bá dé ìwà, o ò lè rí bí wọ̀ níwà ọ̀run wọn dẹ̀ nígbà ẹ̀ láyè Mẹ́kà torí wọn ò dá ẹ mọ̀. Tí wọ́n bá kọ́kọ́ rí ìlà ẹ̀kẹ́ yẹn, tí Aláù bá kọ́kọ́ rí ìlà ẹ̀kẹ́ yẹn, á kọ́kọ́ fi ẹgba lé ẹ pé o ò belong sọ́dọ̀ àwọn. O ti ní problem, ìlà ẹ̀kẹ́ yẹn ò lè jẹ́ ó gbà ẹ́ ní Saudi. Ṣó tún wá rí colour ẹ, ó ti tó ẹ fó. Aláwọ̀ ò ní jẹ́ o wọnú ọ̀dọ̀ àwọn nítorí pé colour ẹ dúdú ni. Ìrẹ̀kẹ́ ẹ ló tún wá lọ jẹ́ ìlà yìí. Ìwọ rí ìran Saudi kan tó kọlà, wàá fẹ́ ẹ lá wo, o ti miss wàká. O ti ṣi ẹ̀sìn ṣe, o ti ṣi ẹ̀sìn ṣe, you are lost already. You are lost. O wá tún wá expect pé káwa náà lost bíi tiẹ̀, òpònú ayérádà. Tó bá jẹ́ pé bírú ìfẹ́ tiyín ni káwa tẹ̀lé ni, káàkọ́ assume, ẹ̀yin èèyàn mi, káàkọ́ assume pé gbogbo Nàìjíríà ó gba ẹ̀sìn Arab. Ṣe mọ̀ wípé àwọn èdè Arab la máa sọ? Tá a bá wá ń sọ èdè Arab, àwọn Arab á wá wò pé àwọn ní àwọn èèyàn wọn níbí, wọ́n náà máa wá. Tó bá wá débi tí wọ́n rí i pé mineral resources wà ń bí ilẹ̀ aṣálẹ̀ lọ́dọ̀ àwọn, wọ́n wá náà náà máa jọba. Àwa náà wá respect wọn gẹ́gẹ́ bí èdè Allah tó ń sọ. Èdè lásán bí èdè Yorùbá yìí ni o, ní èdè tiwọn o, tọ́wọ́n wèrè ń kà kún nǹkan pàtàkì o. Èdè ni o, go come òun ni o, òun ni wọ́n kọ as Arabic o. At the end of the day, wọ́n á jọba, wọ́n á jẹ oyè ńlá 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 ńlá, wọ́n á bá lẹ́yìn wèrè pa, á wá kubi tẹ́ máa yà sí. Ìkóríta tó fẹ́ lé wa sí nìyẹn, ìkóríta ká má níbi tá a máa sá lọ mọ́. Kí àwọn ìlú míì kí wọ́n take over ilẹ̀ wa, irọ́ lẹ pa. Irọ́ lẹ pa, àwọn baba ńlá tiwa lọ́gba ilẹ̀ tẹ́lẹ̀ yìí fà wá. Tẹ́ ẹ bá ń wá ìran yín is very simple. Ìwọ ṣáà wọ plane kó lọ Saudi kó dẹ̀ bounce ńbẹ̀ gẹ̀un. Ẹ náwó ìdílé mi fún mi. Agbo ọba Saudi, náwó agbo ìdílé mi fún mi, mò ń lọ. Wo ọlọ́pàá ló máa fi gbé ẹ. Ṣé o náà ní sense? À ń sọ̀rọ̀ fún ẹ, ò ní ọpọlọ. O ò lọ́pọlọ. You don't have their DNA. O ò nọ́pọlọ wọn nígbà ẹ láyè ní Saudi pé kó wá claim agboolé kankan bẹ̀. Ibi tí Adé ti gba ọlá fún yín ló wà yìí. Adégbọlá ni surname yín. Ibi tí Adé ti gba ọlá fún yín. Ó ní koríta, ó ní nǹkan tó ṣẹlẹ̀ nígbà ìwáṣẹ̀ tí Adé yẹn tó fi jẹ́ pé òun ló gba ọrọ̀ fún yín, tó gbọlá fún yín, tẹ́ fi ń jẹ́ Adégbọlá. Ó ti yé ẹ. Wọn ò ní gbà ẹ́ láyè, má múra ẹ lọ sóko òṣìnà, yí padà. Yí padà nínú ẹ̀ṣẹ̀ o ara. Kó o padà sí ìjọ ọmọlúàbí.
Ìjọ ìṣẹ̀ṣe, ìjọ àlàáfíà, gbogbo eléyìí tí mò ń ṣe yìí ń sìn kò lẹ́tọ̀ọ́ nú ẹ̀sìn mi. Rádaràda ni kéèyàn kàn máa sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀, kéèyàn kàn máa sọ̀rọ̀ máa búyàn. Ẹ̀sìn mi lòdì sí olórí ibú yín lẹ fẹ́ sọ mí di nuisance bíi tiyín. Èmi gan dẹ̀ ní gbà fún yín, mi ní dá yín lóhùn mọ́. Ó yé yín, torí ẹ lè wá yí concept mi padà lórí social media. Ẹ lè wá yí concept mi padà lórí social media. Mi ìbá ẹjọ́ wẹ́wẹ́ wá sí orí social media. Ah, bàbá mi ó sọ òyìnbó kan díẹ̀díẹ̀, àmọ́ bí tó ti gbọ́ òyìnbó, àmọ́ mi mọ̀ bóyá ó kàwé o. Bàdá mi Joseph, mi mọ̀ bóyá ó kàwé o, torí kò jọ tẹni tó kàwé o. Nígbà tí àwọn oníṣẹ̀ṣe gba lọ́ọ̀yà fábúrò ẹ̀, tí àwọn mùsùlùmí tì mọ́lé, tó wá ń dúpẹ́ lọ́wọ́ àwọn mùsùlùmí tó tì mọ́lé, kí ni iṣẹ́ lọ́ọ̀yà? Ṣebí lọ́ọ̀yà máa báyàn gba justice ní? Ṣé títa lọ́wọ́ ò bá ní lọ́ọ̀yà, ṣé ó lè kúrò lẹ́wọ̀n tó fi sí? Bọ̀dá Bàjí o, oníyẹ̀yẹ́ ni, ayé yín ti rún, ayé yín ti rún. Ẹ má sọ mí di blogger, mi kì í ṣe blogger. Oníṣẹ̀ṣe ni mí, ẹlẹ́sìn ni mí. Ẹ kó ṣì yín lọ, ẹ má wá sábẹ́ péjì mi mọ́, a máa sọ̀sọ́kùsọ mọ́. Ẹ forúkọ mi sílẹ̀, ẹ yọ kúrò lẹ́nu yín o. Bọ̀dá Bàjí o, ayé yín ta o, ó ta pò. Látẹ̀ni lọ, mi ò ní dá yín lóhùn mọ́. Ó yé yín, I'm too busy for this nonsense. I'm too busy for this nonsense. Òṣì lẹ́ ń ṣe. Ní mo kàn fẹ́ káwọn èèyàn mi gbọ́ audio yẹn ni mo ṣe ṣètò yìí. Mo ti sọ lọ́kàn mi pé mi ní dá yín lóhùn mọ́, torí mo ti rí i pé ó dàbí ẹni pé ìṣẹ́ yẹn ó ti affect brain yín. So mo ti ní mi ní sọ̀rọ̀ lé lórí. Ẹ̀yin náà ẹ wò, mo ń sọ pé mo ń pe ẹnìkan ní oníṣẹ́ tó lòdì sí òfin, tó lòdì sí ìlànà mi. Nítorí pé kí ni ẹ ń bú mi, mo dẹ̀ fẹ́ try láti bú yín dáadáa. Mo fẹ́ try láti bú yín dáadáa torí mo mọ̀ pé ebú tèmi máa dùn yín, torí ẹ jù mí lọ. Ó yé yín, ẹ ní sense. Ẹ lè wá sọ mí di blogger, irọ́ lẹ pa.
Inú tó wá fi bú mi, olólùsì lèmi, èmi ò rí jáyẹ, èmi rí rádaràda, ẹ̀rí ẹ̀ ṣe pa mi. Níbo ló ti mọ̀ mí? Ṣé o bàbí kọjá yóò pé wá gbéra mi sórí Facebook?
Ẹ̀yin náà ẹ wò ó, bọ̀dá Bàjí o, instead kó sọ pé mi ò rí jájẹ o, ẹ ràn mí lọ́wọ́ o, ó tún defend, ó ń bora ẹ̀ pa, ó tún bora ẹ̀ pa, ó tún bora ẹ̀ pa. Stop living fake life. Allah ẹ̀ ò lè gbọ́ tí ẹ, ìlà wà lẹ́ẹ̀kẹ́ ẹ̀, ìlà Ìbàdàn wà lẹ́ẹ̀kẹ́ ẹ̀. Ibi tí problem ẹ wà nìyẹn. Àfi tó bá lè ní pé kọ́ bẹ́ẹ̀ fi ọ̀bẹ gé ìlà yẹn kúrò, ní kọ́ bẹ́ẹ̀ fi ọ̀bẹ gé ìlà yẹn kúrò, àbí kọ́ bẹ́ẹ̀ fi kùránì nù kúrò. Olófo, olóṣì, ara ta márayọ̀, rádaràda, òpònú sọ̀wénú ayérádà, ọmọ tí òbí ń rí tó ń bú ẹkún.
Kò ní. Jẹ́ kí n wá sọ fún ẹ o, bí mi ṣe wà yìí o, ní gbogbo ayé, ní ayé táwa yìí o, èmi mo lọ́lá jù o. Torí bí mo ṣe ń wo èmi.
Kí ló ń pè pé èèyàn lọ́lá? Ẹni tó ní ọlá, òun lẹni tó jí láàárọ̀, tó rí oúnjẹ àárọ̀ jẹ, bí ò tiẹ̀ pọ̀ púpọ̀. Ó rí jẹ láàárọ̀, ó rí jẹ lọ́sàn-án, ó rí jẹ lálẹ́. Ọlọ́lá nìyẹn nínú ayé. Ó yẹ, ọlọ́lá nìyẹn nínú ayé. Bọ̀dá Bàjí o, ṣé bẹ́ẹ̀ ló rí? Ṣé bẹ́ẹ̀ ló rí? Irọ́ ló pa, kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Má tanra ẹ. Torí mo fẹ́ jẹ́ káwọn àlùfùfù help ẹni. Kò rí bẹ́ẹ̀. Situation yẹn worse fún ẹ gidi. Allah ò gbọ́ ẹ. Allah ò gbóhùn ẹ rárá. Ohùn ẹ kan sí Allah torí ìlà ẹ̀kẹ́ ẹ̀dẹ̀ ni. So, ṣó yẹ kó tún máa tanra ẹ? Òkú ò kì í fara pamọ́ fẹ́ni tó máa sín. Jẹ́ káwọn àlùfùfù jẹ́ kó bá ẹ gbowó.
I'm already fulfilled my life purpose. Ní tí wọ́n wá sí láyé, mo ti gé ni ẹ̀. Ṣùgbọ́n kò yẹ ni.
Ṣé ń gbọ́ o, bọ̀dá Bàjí o, ó lé àmọ́ fíì àwọn ẹ̀dá kan wà. Wọn ò já mọ́ nǹkan kan nú ayé wọn, ò ní nǹkan kan, wọn ò jẹ́ nǹkan kan. But tó bá ń sọ̀rọ̀, ẹ máa rò pé bóyá wọ́n tó bá sọ̀rọ̀ tán lọ́sẹ̀ máa lọ forí kọ́ síbi tí wọ́n máa ń ronú sí. Ó sì máa gbé ìrònú ẹ̀ wọ̀ padà pé, ah, bíyá gàrí àtẹ̀pà ní sì mú láṣálẹ̀ yìí o. Ìyẹn tó bá rí gàrí àtẹ̀pà mu. Tó bá rí gàrí àtẹ̀pà mu, kó máa dúpẹ́ fọlọ́run torí gàrí wọ́n ń sìn. Bọ̀dá Bàjí o, your situation is worst. Your situation is worst. Stop being fake to people tó lè help ẹ. Òkú ò kí ń farapamọ́ fún ẹni tó máa sin.
Ìwà ilé ayé tá a wá yìí, nǹkan kan la wá ṣe. Ilé ayé tá a wá yìí, wọn ni àwa lówó ń bẹ̀, wọn ni àwa kọ́lé.
Bọ̀dá Bàjí o, nítorí ò lówó tó fẹ́ fi kọ́lé ni. O ní ilé ayé tẹ wá yìí, wọn ní ẹ wá kọ́lé ń bẹ̀, wọn ní ẹ wá ra mọ́tò ń bẹ̀. Ta ló sọ? Ta ló sọ? Tí èèyàn ò bá rí owó fi ra búlọ́ọ̀kù, ṣé mọ́ṣáláṣí lè dúró? Tí wọn ò bá rí owó fi ra petrol tó máa fi máa ṣe Allahu Akbar, ṣé mọ́ṣáláṣí lè dúró? Tí wọn ò bá wá rówó fi ra speaker sí mọ́ṣáláṣí, ṣé mọ́ṣáláṣí lè dúró? Ṣé o ti rí pé owó da? Change your perspective towards money. Ìṣẹ́, ọ̀rọ̀ oníṣẹ́ nìyẹn. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn wípé owó wọn ní kọ́ wá lówó láyé wọn ní. Tó o bá ní owó, o ò ní ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ nítorí pé ìṣẹ́ ló pọ̀ jù nú ayé ẹ̀, òun ló jẹ́ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. O ò lè rí ẹni tọ́lọ́run kẹ́ ní ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ tọ́lọ́run gbà fún tó rí jájẹ kó wá máa sọ pé o kí ni towó ṣe jẹ́. Ẹni tí ò lówó láyé kò yàtọ̀ sókú èèyàn, nítorí gàrí àwọn mu kò ní rí mu, àmàlà àwọn jẹ kò ní rí jẹ, aṣọ àwọn wọ̀ kò ní rí wọ̀, gbogbo èyí tó wọ̀ gan á ti já. Á fẹ́ lè ka aṣọ wo, àánú ẹ ṣe mí. Á fẹ́ lè ka aṣọ aláṣọ lórí wáyà. Á rí ẹni tó ń ka ₦500, á máa dá tọ́mì lẹ́gbẹ̀ẹ́ pé, ah, kówó yìí dẹ̀ dọ́wọ́ mi. Á máa imagine bí ẹni pé kówó yẹn dé àpò òun ni. Àwọn ìṣẹ́ nìyẹn, k'Olódùmarè má jẹ́ káwọn olólùfẹ́ mi rí. So ara àwọn nǹkan tí Tani Olohun ń jẹ́ kó yé wa nìyẹn. Àwọn nǹkan tó ti kó sí yín lọ́pọlọ. Ìṣẹ́ nìkan lèèyàn lè fi ṣe Islam yẹn tó lè fi tẹ̀lé súnà. Àwọn kan ń wọnú mọ́tò tuntun tí a nylon, ìwọ ń sọ pé mọ́tò ò ṣe pàtàkì, you are fulfilled nínú poverty. Poverty tó jẹ́ pé tó bá pọ̀ jù lára ó ń pààyàn, tọmọ máa sick tó ò ní rí owó fi gbé lọ sí hospital, tọmọ yẹn dẹ̀ máa kú. Wo Bàjí o, mo ṣẹ̀ wá mọ̀ pé yes, 100% ọpọlọ yín ti dọ̀bálẹ̀ gidi, kò sórí lórí yín mọ́, wọ́n ti pààrọ̀ orí yín. Evangelist ló lè bá yín dá orí yẹn padà. Ó ní bọ́n ṣe ń ṣe iṣẹ́ Ifá ni. Tọ́ bá ti mú amọ̀, red amọ̀, wọ́n á mọ́ ní orí ẹ̀. Tọ́ bá ti mọ́ ní orí ẹ̀, wọ́n á wá gé irun ẹ̀, wọ́n á gé ní gbogbo angle, wọ́n á wá lẹ̀ mọ́ orí amọ̀ yẹn, wọ́n á wá mú owó ẹyọ, wọ́n á wá fi ṣojú sí i. Wọ́n á wá ní orí Adégbọlá o, ọmọ kinní kan kinní kan, ya ẹlẹ́dàá ẹ̀ á pé padà báyìí. Orí burúkú tí wọ́n gbé sórí ẹ̀ yẹn tí ó ń jẹ́ kó máa ṣì sọ, kó máa hùwàkiwà lórí social media yẹn. Orí yẹn, bàbá mi, mo like pélẹ̀tì tẹ fi ránṣẹ́ sí mi yẹn. Orí yẹn wọ́n wá dá padà síta amọ̀ yẹn, wọ́n wá gbé lọ sínú igbó kìjikìji. Ó yẹ, wọ́n á lọ fi sọ fún àwọn tó láyé pé a ti gba orí burúkú tó wà lórí ẹ̀ o, a ti gbé fún ẹ̀yin tó láyé, kẹ́ ẹ bá wa dì í lọ sókun, kẹ́ ẹ dì í lọ sọ́sà, kó bódò lọ, kó má padà wálé ayé mọ́ o, kó má padà wá sọ́dọ̀ Adégbọlá mọ́ o. Ó ti yẹ, ó ní bó ṣe ń ṣiṣẹ́ fáyẹn tí wọ́n bá ti ṣe, òun ló lè fi gbé orí burúkú yẹn kúrò lórí ẹ̀, tó máa fi exchange ẹ̀ tí orí ẹ̀ gangan tó gbé wá látọ̀run tó fi máa máa rí lò láyé. Ó ní iṣẹ́ Ifá tó fi ń ṣe ń bẹ̀. So ìyẹn náà ló máa ń fà tó jẹ́ pé téèyàn bá ń sọ̀rọ̀, ẹlẹ́dàá yẹn ò ní gbọ́, nítorí ẹlẹ́dàá ẹ̀ ọ̀tọ̀ níbi tó wà. So evangelist ló dẹ̀ lè bẹ́ ẹ ṣe. Èmi náà lè bẹ́ ẹ ṣe o, but owó tèmi wọ́n ni. Evangelist ló lè bẹ́ ẹ ṣe toró láàánú. Tó bá lọ bá pé orí ẹ yìí ó burú jù, ah, evangelist, orí ẹ yìí ó burú jù, á ṣàánú ẹ̀.
Abẹ́ mọ orí yẹn, abẹ́ change ẹ̀, orí ẹ̀ yẹn á lè ṣoríire. Ò ní máa gbé orí òṣì, ò ní máa gbé lọ. Ó yẹ ń sìn. So sórí idea yìí pé you are fulfilled, o ti mọ Allah, ò nídìí owó, kì í ṣe owó ni, kì í ṣe ìṣẹ́ number one. Òun ló ń jẹ́ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀, oníṣẹ́ ni ẹ́.
Ní àwa Ahmadu wọn nìkan ń kẹyọ kan péré Ọlọ́run ìtòrí ẹ̀dá wa. Ó ní wà máa ń kọ́ lápòlì jínú wàlẹ̀ ìnza illa liya'budun.
Kí ló dé tó jẹ́ pé ìgbà tó fẹ́ sọ̀rọ̀ yẹn, èdè elédè ló sọ? Ṣó ti rí i pé ọmọ àlè ni ẹ́? Ilà ìyàbọ̀dọ̀. Èdè elédè yẹn ṣe dùn mọ́ ẹ lẹ́nu ju èdè tiẹ̀ lọ. Èdè yẹn, ògo ìdílé bòmí ló fi ń gbé jáde, ògo ìlú bòmí ló fi ń gbé ga. Ó ṣe wá yọ ọmọ àlè òde níwọ̀ lọmọ kan nínú ilé yín yẹn. I pity o, I pity o, it's doing somehow somehow in my body. O ò hùwà ọmọ ọkọ o, àfi bí ọmọ àlè. O ò ṣe interpret ọ̀rọ̀ yẹn ní Yorùbá. Ó ṣe jẹ́ pé ó ṣe jẹ́ èdè ìlú onílùú òun ló gbé gàmbẹ̀ yẹn tó fi ìyẹn ló lè dùn létí, ìyẹn ló lè dùn lẹ́nu ẹ̀. Ẹ́ ọmọ àlè ni ẹ́. Ìlàkẹ̀ ló fi sẹ́ẹ̀kẹ́ yìí, àmọ́ bá ṣe fẹ́ ṣe o.
Omi ọ̀dá àlìjánu àtẹ̀yẹ lásán ọ̀dá wọn nítorí kọ́ ló máa sìn mí. Tí wàá rí báyìí, èmi ti ní ẹ̀sìn tààrà.
So Ọlọ́run dá wẹ́ṣá, Ọlọ́run yàtọ̀ sí nínú Ifá, òun la ti mọ Ọlọ́run. Olú tó wà lọ́run, òun ni Ọlọ́run. So àwọn ará Saudi kẹ̀, àwọn èèyàn wa ti lọ bá wọn Saudi, wọ́n náà àwọn ọmọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. So gbogbo yẹn ẹ̀ ń àtàṣe ẹ̀ mọ́ ẹ̀sìn wa, ẹ ṣáà mú gbogbo ẹ̀ ń fàyọ, ẹ fi ń lẹ̀ mọ́. Àní àwọn tó bá yà, àwọn Saudi sì máa gbé gbogbo yín lọ court nítorí nǹkan táwọn jẹ́ lẹ̀ ń sọ pé wọ́n jẹ́. Ó yé yín sìn. So a dúpẹ́ ń pé àwa wà nínú ìṣẹ̀ṣe, a wà lójú ọ̀nà òtítọ́ àti ìyè, ibi tó Olódùmarè kọ wá sí, tó dá wa sí, àwa ẹlẹ́bọ. A dúpẹ́ fún ẹbọ wa, a máa dá, a máa ru ẹbọ wa kò ní ṣàì gbà. Ó yé yín.
Ẹ̀sìn tó lọ́ọ́ yọ́nú sí al-Islamu din. Wọ́n sọ pé inna dina indallahi.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀sìn tọ́lọ́run yọ́nú sí, ẹ̀sìn kí n bú ẹ kó gbé kó búyàn kó gbé ẹ lọ court, kó lọ tì ẹ́ sẹ́wọ̀n. Ọlọ́run yọ́nú sí gidi nítorí Ọlọ́run á máa fìyàn sínú ẹ̀wọ̀n. Tàkóńláha, Ọlọ́run á sì máa fi wọ́n sínú ẹ̀wọ̀n. Ẹni tí bá sì ti ń bú Ìsìláàmù, Ọlọ́run á máa fi sínú ẹ̀wọ̀n. Tọ́lọ́run bá ní òun fẹ́ fi gbogbo ayé sínú ẹ̀wọ̀n, kò sẹ́ni lè dá yín sílẹ̀. Àwọn òpònú kan tiẹ̀ máa sọ pé nígbà tó ti jókòó rá ni ẹ báyìí lọ́lọ́run ti ń wò, Ọlọ́run ló mú, Ọlọ́run ló ṣe. Tí Ọlọ́run bá bínú sí èèyàn, igbá abẹ àti àwo ọbẹ̀ gan máa fara kónú ẹ̀. Kí wá lè rí Ọlọ́run, ẹni tí ó lè fìyàn sí ipò ìrònúpìwàdà, tó ní ìkápá láti fìyàn sí ìrònúpìwàdà, kí wá ló máa wá jẹ́ èrè ẹ̀ nígbà tó bá sọ pé ẹ̀ṣẹ̀ òun fẹ́ pa yín? Àfi ẹni tó bá ti ṣe bá, àfi kẹ́ sọ́ lókò pa, àfi kẹ́ pa. Ẹni bá ti ṣẹ̀yìn, àgàgà tó bá ti lè bú Mọ̀ọ́mọ̀ tó lápá tí ò lẹ́sẹ̀ tó lè fi gbèjà rẹ̀, ó ti dáràn. Ó ti dáràn o. Mọ̀ọ́mọ̀ yín kò nápá, kò lẹ́sẹ̀, kò nọ́rọ̀ tó fẹ́ sọ, àfi kẹ́ ràn án lọ́wọ́. I pity your life. Bó ṣe ń lo life ẹ yìí kò pay ẹ.
Al-Islam, ẹ̀sìn kan ṣoṣo tó ń yọ́nú sí, tí náà ń dùn sí.
Ẹ̀sìn kan ṣẹṣẹ tó ń yọ́nú sí tí lòun dùn sí. Tó bá wá dé ọjọ́, gbogbo àwọn yẹn ní Tani Olohun ti liberate wa. Tó bá dọ́jọ́ ìgbéǹde àlìkíámọ̀, Ọlọ́run á wá sọ fún Hindus, á sọ fún àwọn Amẹ́ríkà, á sọ fún àwọn India, á sọ fún àwọn Brazil pé gbogbo èdè yín o kò wúlò mọ́ o. Èdè ẹyọ kan ṣoṣo tí máa fi bèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín rèé. Kí wá ló fẹ́ tèkẹ̀ láti kúkú wá sọ wá di ẹyọ kan? Kẹ́ lè mọ̀ yí pé ẹ̀yin lẹ ní làákàyè, lẹ mọ̀ Ọlọ́run.
Ọlọ́run ní kápá gbogbo nǹkan tẹ́ ń fọpọlọ ń gbé kalẹ̀ yìí. Ọlọ́run ní kápá ẹ̀, kò sí nǹkan tágbára ẹ̀ ò ká. Ó yé yín, kò sí nǹkan tágbára ẹ̀ ò ká. Ẹgbẹ́ kìnnìkan kìnnìkan bọ́lọ́run ṣe ṣe àyànjú ràn ló mú èèyàn kúrò ń bí máa lọ Saudi. Kò sí nǹkan tó wà ní ara Saudi, kò sí àrà lọ́dọ̀ wọn bí àrà tó wà lọ́dọ̀ wa ń bí, níbi tí omi tútù àti omi gbóná ti ń pàdé. Ìyẹn ò tó nǹkan tó máa fi ṣàdúrà. Níbi tí àwọn òkè òkè wà, ìyẹn ò tó nǹkan tó máa fi ṣàdúrà. Níbi tí àwọn omi wà, ìyẹn ò tó nǹkan tó máa fi ṣàdúrà. Omi tó wà ní ìsàlẹ̀ tó ń ṣàn lọ sókè níbi tó wà, ìyẹn ò tó nǹkan tó máa fi ṣàdúrà. Ẹ wá ń wá ibi tí Ọlọ́run ò sí, ẹ wá ń wọ́ Ọlọ́run lọ bẹ̀. Ó wá ń sọ pé kò sí ẹ̀sìn mi àfi ẹ̀sìn kan ṣoṣo. Nígbà tó jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé Tani Olohun náà ló jẹ́ ká mọ̀ wípé oṣù 6 báyìí òru dúdú ló máa ń wà. Oṣù 6 míì báyìí ìmọ́lẹ̀ ló máa wà. Tó bá jẹ́ pé ẹ̀sìn yín wákàtí 5 ló máa gbé wọn lọ sọ́run tó máa fi rọ́run wọ̀, báwo ló ṣe fẹ́ máa ṣe wákàtí 5 ní ìlú àwọn ìlú ibẹ̀ yẹn? Àwọn ìlú yẹn kẹ̀dẹ̀rẹ̀ wọn ò gba ẹ̀sìn míì láàyè. Tán bá rí yín, wọ́n máa pa yín ni. Wọn ò tiẹ̀ fẹ́ gbọ́ Islam because wọ́n mọ̀ pé problem nìyí. So ṣé rí gbogbo ẹ̀ ló ti wá yé wa, àwa gan ò gọ̀jẹ̀. Ọgbọ́n àti gba ilẹ̀ wa fún àwọn àjòjì òun lẹ̀ ń wá. Ẹ fẹ́ fi ẹ̀sìn tàn wá so that àwa carried away. Gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ ti wà carried away nítorí ẹ̀sìn yẹn, ah, it's part of me, it's part of me. It's not too late for you to change your ways. Ẹ̀sìn yóò wọ́ ọ̀tẹ̀, kò wọ́ ọ̀tẹ̀ rárá. Ẹ̀sìn tó jẹ́ pé àfikún gbéyàn lọ court, àfikún fà wàhálà, tó ò lè fi ohun gbogbo lẹ̀ fọ́lọ́run. Ẹ̀sìn yìí ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ ká fi ilẹ̀ gbogbo wa pátá. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń jẹ́ orúkọ wọn, ẹ drop orúkọ wọn. Àwọn orúkọ bíi ṣíbí, bíi ṣíà, bíi tébùlù, ẹ lọ wábi jù sí. Ẹ jẹ́ Ifáṣẹwà, Ọ̀ṣun Adé, Tinú Adé, àwọn orúkọ rere nìyẹn. Ẹ rí i pé gbogbo àwọn tó ń jẹ nígbà ìwáṣẹ̀ wọ́n mórí gánà. Ìbẹ́ rí gbogbo àwọn ọmọ tó di àwọn ọmọ àsìkámbò ń sìn. Ìbẹ́ rí àwọn fídíò kan tó ti ẹ̀ ṣe ń sìn tó jẹ́ pé àwọn ọmọ Muslim yẹn, ó wà náà nínú àwọn oníṣẹ̀ṣe náà, wà lọ́nà nínú àwọn Christian náà tó ń ṣe rádaràda bẹ́ẹ̀ yẹn o. Ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe tẹ bá rí tó ṣe, wọ́n ṣe ẹsẹ̀ kan nínú ìṣẹ̀ṣe, ẹsẹ̀ kan nínú ẹ̀sìn míì ni. Tó bá jẹ́ ọmọ oníṣẹ̀ṣe to the core 100% nínú ẹwà ẹ lọ́n ti máa kọ́kọ́ mọ ìmúra ẹ, ó máa show wípé oníṣẹ̀ṣe ni ẹ. Tẹ bá ti wá rí oníṣẹ̀ṣe tó ti múra otherwise, tó múra kí múra, tó jẹ́ pé ìmúra ẹ ò bá ẹ̀sìn ẹ lọ, ẹ ti mọ̀ wípé àwọn ará bí nìyẹn tó fẹsẹ̀ kan sínú ìṣẹ̀ṣe, tó fẹsẹ̀ kan síta. Ó yé yín, àdúrà wa gbà, ẹlẹ́bẹ̀ àjẹ́. Ire adé, èrè adé fún wa, inú wa dùn, ẹ̀rín abọ́. Ẹ má jẹ́, oh, mo tún gbàgbé láti jẹ́ kí ẹ rántí wípé ilé ìjọsìn tá à ń ṣe, mo ti ní mo máa kọ́kọ́ máa sọ ni kí n tó bẹ̀rẹ̀ ètò. Ilé ìjọsìn yẹn jẹ́ á parí ẹ̀, ẹ jẹ́ á parí ẹ̀. Owó filling wà lọ́wọ́ mi ńsìn. Ó kó owó block granite, àtowó iyẹ̀pẹ̀, àtowó cement, so that iye iwájú yẹn a lè tiles ẹ̀. Wọ́n ti fún wa ní packs, 100 packs of tiles. Ká ṣe kí bẹ́ẹ̀ dùn ún rí. Ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ á tún lé Olódùmarè ṣe. Kò sí nǹkan tá a wáyé wá ṣe ju pé ká ránṣẹ́ Olódùmarè lọ́wọ́ lọ. Tó bá di ọjọ́ iwájú, àwa náà lè sọ pé àwa náà a ní ipa rere lóde àjàláyé. Ẹ má jẹ́ ká fi gbogbo owó jẹ ṣàwámà. Ipa tí a bá ní, àwọn nǹkan tí a bá ṣe láyé la máa lè kọ́ mọ́ yín pé yes, èmi náà gbìyànjú. Bí mo ṣe wà yín sí, I'm making an impact. Tèmi gan mọ̀ pé yes, mò ń gbìyànjú. So ẹ jẹ́ ká gbìyànjú láti ran iṣẹ́ yìí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, kò sí amount tó kéré. Bó jẹ́ sìmẹ́ǹtì kan lágbára yín ká sìmẹ́ǹtì méjì, ẹ jẹ́ á fi ṣe kó dáa. Ká ṣe fídíò ẹ̀ kí gbogbo yín rí. Tiles yẹn kọ̀ wá ńlẹ̀ ni, èèyàn kan dẹ̀ ló rà á. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ran iṣẹ́ yìí lọ́wọ́. Olódùmarè á ràn yín lọ́wọ́, oṣù yìí á gbè wá o. Ẹ ṣé, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ bá mi bẹ̀rẹ̀ ètò, tẹ́tú ní ẹ, tẹ́tú bá mi ṣe, ta tún fi mú lọ sí, tafitì fún ìgbà kan náà. Olódùmarè á dúró tì wá. Ire adé, èrè adé. Ẹ ṣé, mo dúpẹ́. Àdúrà wa gbà. Ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, mo kí wa. Ẹ ṣeun púpọ̀.